Ohun tó jọra la fi ń wéra wọn. Ọ̀pọ̀lọ́ òjọ́ kọ̀ǹkọ̀. Wọ́n ṣe bí ẹni tó jọra wọn, àmọ́ ṣá wọn yàtọ̀ síra wọn. Fojú sílẹ̀ kó rí mú. Ikú ò ṣe é fi wé òrùn. Ẹni kú o, ó yàtọ̀ sí ẹni sùn o. Ah, hey. Ibojì alààyè. Ibojì. Ibojì alààyè. Ibojì alààyè. Ibojì alààyè. Ibojì alààyè.
Ah! Yeah! Ah! Ẹ̀yìn mi o! Yeah! Ah! Yeah! Ẹsẹ̀ yẹn ló wọ mi. Ẹsẹ̀ yẹn ló lè wọ. Ẹ̀yìn mi! Yeah! Ah! Yeah! Ọlọ́run ṣàánú mi. Ah! Ọlọ́run ṣàánú mi. Àmín. Àmín. Yeah!
Dọ́jà!
Ah! Yeah!
Lọ gbé báàgì náà, gbé báàgì wá.
Oh, oh, ẹ wo, wà níbi ìsàlẹ̀ wardrobe mi yẹn. Yé! Ẹsẹ̀ mi. Oh,
Ẹsẹ̀ lè.
Yé! Oh, ẹ̀yìn yẹn ni, ẹ̀yìn yẹn ni. Yé! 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 Mo kò pé kí rọra ní tó easy ni ya. Ah, Ọlọ́run ṣàánú mi. Yé! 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 Ah.
Gbé lọ náà, gbé lọ sínú mọ́tò, kí ló ṣe é?
Kò easy now, kò sọ pé kí ọ̀rọ̀ di ní tó easy ni. Ah. Ah.
Lọ mú kí náà, kí ló ṣe é?
Ah. Oh. Ah. Eh. Eh. Ẹ̀yin ẹ̀rọ mi kò ní. Ah. Ah. Àbí.
Ṣe rí nǹkan tí mo fẹ́ ni pé tí ẹ̀gbọ́n bá ti dé ìbàyẹn sí, ẹ kàn pé fún wọn ní ₦5 million. So ẹ̀yin ni kẹ́ máa wà á try láti yí ọ̀rọ̀ yẹn síbòmí. Tó bá ti bọ́ta, tó bá ti bí pé báwo ni iye kan ní, ẹ ṣáà dúró lórí 5 million. Kò bá tó pé kẹ́ wá sí 3 million, ẹ má dáhùn, ẹ dúró sórí 5 million.
Dọ̀rọ̀ pé kò ní bọ́ mọ́ mi lọ́wọ́.
A ló máa san fún yín, èmi ṣáà àbọ̀mẹ́ tí mo ní ó ti yín, ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ ní pé kò yẹ kí wá gbowó tán, kí wá ní kíní kan ṣòwò kan papọ̀, ó lè dogun.
Ní problem.
₦1 million yẹn, ẹ já sákàǹtì mi straight.
Sí wàhálà, mi ò ṣe ń bá ròyìn jíjẹ́, ẹ̀ máa pè é, máa san ẹ, má worry.
Kò sí problem, mummy. Ẹ má worry.
Ẹ ṣe jẹ́jẹ́ kẹ́ bá mi tọ́jú.
Ẹ ra mà.
Mo ń bọ̀ wá.
Yes ma.
Ẹ rọra o.
Alẹ́ kó wọ́n ma.
Ọjọ́ mẹ́ta.
Yes ma.
Ẹ rọra o.
Ẹ ra ma.
Báwo ni iṣẹ́ sà?
Ọpẹ́ ní fọ́lọ́run.
Mummy, bí mo ṣe sọ fún yín, ẹ má mú nǹkan kan débi báyìí o. Ẹ má mú àti jíjẹ àti mímu, everything ó máa pọ̀, don't bother.
Ṣùgbọ́n ọkọ mi, gbogbo àwọn ẹgbẹ́ mi ni mo pè é. Torí wọn náà mọ̀ pé ẹyin ojú mi ló ń ṣe nǹkan.
Kò sí problem ma. Ẹ ṣáà ti ya gèdè kẹ́ máa bọ̀.
Ẹ̀yin mo trust.
Ẹ rọra ma.
Ó dà ọ́, ẹ ṣe jẹ́jẹ́
Yes, ma.
Mummy, ẹ má worry ma.
Ẹ ṣe ma.
Yes ma.
Ó dà ma.
Yes ma.
Màá pè yín lálẹ́ ma.
Màá máa retí.
Ẹ má bínú. So sorry ma. Yeah. Báwo ni ẹ ṣe sọ sí?
Ẹ̀gbọ́n mi, alájà tí mo ṣàlàyé fún yín yẹn, ẹ mọ̀ wọn, àwọn bọ́yẹ̀ wà yẹn, àwọn high class people, àwọn ló máa ń ṣe oúnjẹ fún wọ́n dẹ̀ ń try nǹkan àti jíjẹ àti mímu. So mo ti wá bá wọn sọ̀rọ̀, mo ti bẹ̀ wọ́n gan ni. So mo ṣe wá bẹ̀ wọ́n yẹn, so ó ní price tí wọ́n ṣáà fẹ́ ìbádàn wá sí ẹni ẹ̀ sọ ẹ.
Bí èlò wà ní ó máa parí gbogbo ẹ̀ mà?
Ẹ ó ti bá mi sọ̀rọ̀ ní ìsopọ̀, ó ní oúnjẹ pẹ̀lú drinks tẹ̀lé èrò máa pọ̀, tó máa pọ̀ díẹ̀ tó máa wá. Wọ́n á ní òkè kó lọ san ₦5 million. Ó wá ní ẹ̀gbọ́n òun ló fẹ́ ṣe kó n ká lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n òun la ṣe débi. Ó lè jẹ́ ọmọ tó dáa sí mi ládùúgbò, tí bá ti lọ sórí occasion bẹ́ẹ̀, tí bá pàdé ẹ̀, ó ń ṣe normal, ó jẹ́ ọmọ jẹ́jẹ́ òun mo ṣe ní kó san ₦5 million.
Abbas, ₦5 million, ṣé yẹn ò pọ̀ jù?
Wàláì pọ̀ jù, wàláì kò pọ̀. Mo mọ iye tí wọ́n ń charge àwọn èèyàn ń ta ọ̀pọ̀ ara.
Ẹ Okay. Well, ṣe rí, èmi ò mọ gbogbo wàhálà yẹn. Nítorí ẹ náà ni mo ṣe gbé gbogbo ẹ̀ láwọn àbúrò mi lọ́wọ́.
Ṣó ti pọ̀ jù ni? Ẹ gbádùn service wa. Small chops náà wà nù ẹ̀. Ó máa dáa, ó máa, ẹ má worry.
Ó lẹ ti dín òun lówó pé ₦5 million. Kò sí problem. Ṣe rí ọmọ tá à ń kó, kò sí iye tó pọ̀ jù fún wa láti ná lé lórí. Kò sí iye tó pọ̀ jù rárá. Nígbà tó Ọlọ́run dẹ̀ ti bàṣírí, àná màá rí òun, ó máa mọ bó ṣe máa rí.
Kò sólórin bẹ́ẹ̀ o.
Àwọn olórin sí.
Olórin ò sílẹ̀, jíjẹ múmu nìkan.
Mo fi yẹn sọ, mo fi yẹn kún ní.
Ẹ̀dùn tá a bá fẹ́ polórin sí ńkọ́?
A máa gbólórin sí. A jẹ́ ₦6 million.
Ọ̀pọ̀ tó wá pè bẹ́ẹ̀ ló dá.
Òkè yẹn kankan ló fẹ́.
Ó pè bí Ayéfẹ́lẹ́ yìí.
Ìyẹn owó yẹn kó ìyẹn tó 2 million, 2 million yẹn máa gbà.
Ah, ọ̀bọ ẹ̀gbọ́n mi.
Gbogbo ajẹ́ 7. Gbogbo ajẹ́ 7 million.
Ẹ jó bí.
Ẹ̀yin gan.
Ẹ má polórin, ẹ pé DJ tí ó máa gba 500,000, á jẹ́ 5.5.
DJ.
Ẹ̀gbọ́n
Ẹ̀yin kò lọ straight away 6 million. Ẹni sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, àwọn ìbí lọ́wọ́ pé 5 million ní kíní kan kíní kan, owó olórin kan, ẹni 2 million ní ẹ lọ ní 6 million. Ẹ pé tí ń jẹ́ gbogbo dáhùn gbàgbà gbàgbà ìgbà tí ń plan ní.
Owó ìṣomi àbúrò mi. Ah, tọ́ba tó fẹ́ kó bọ́wọ́ mi lọ́wọ́ ni.
Pass kílẹ̀ ń ṣe anything.
No, DJ yẹn, DJ tó tí wọ́n dárúkọ yẹn, ọ̀bọ̀ tó máa ń pè nínú street bẹ́ẹ̀ ni DJ yẹn lè dá. Ẹ pé Jimmy Jazz fún mi, ẹ pé Jimmy Jazz, ẹ̀gbọ́n mi bọ̀. Ó ti yé sí ẹ fún mi pé wọ́n bá ti send owó sí ₦1 million sàkàtì
straight. Kó wáyé wọn pé kò sí lórí níbẹ̀.
Kò sí lórí DJ yẹn, mo lọ́ọ̀ pàdé kò tó wá tó pè àgbà yẹn máa ṣe yẹn ₦1 million. Ẹ bá lọ, ẹ bá lọ, ẹ bá lọ, ẹ bá lọ.
Ó ṣe o.
Ó dàbọ̀.
Ó dàbọ̀.
Ẹ sir, mo ní pé kí wọ́n sọ wípé JAMB tí mo gbowó ẹ̀ lọ́wọ́ yín yẹn, mo ti pass ẹ̀, wọ́n dẹ̀ ti mú mi ní Unilag, sir.
Wọ́n ti mú ẹ lag? Wow! Congratulations. Congratulations. Ah, onílọ́ọ̀kì gan o. Ah, hey, ibi tó ti rí admission yẹn, àwọn èèyàn máa ń para wọn lórí ẹ̀ ní o. Wọ́n máa ń ṣe wàhálà gidi lórí ẹ̀. Ah, you see, kíní kan máa interest mi nínú ẹ̀. Inú mi máa ń dùn gan-an. O ò rora ẹ pin. O ò rò wípé ẹ ò ń ṣàbúrò mi, o kò wá síbí báyìí, òun assist wa, mo dẹ̀ ń fún ẹ lówó oṣù, o dẹ̀ choose pé o fẹ́ further. O choose pé o fẹ́ kàwé sí. Nǹkan tó dáa gan ni. Ẹlòmíì á ti wò pé ẹ ṣé òun lè ṣoríire mọ́ láyé ṣá, torí pé òun ti wà níbí báyìí, òun ti bá a ṣiṣẹ́ kéékèèké àti fún òun ní salary bíi house help. Bó ṣe wá choose pé o fẹ́ further sí yẹn, tí wọ́n tún wá fún ẹ ní admission. In fact, ìgbà tó bá gbówó JAMB, inú mi ń dùn. But inú mi dùn mọ́ bọ́yẹ fún ẹ ládmission lẹ́nu. Wo, pẹ̀lú ògo Ọlọ́run, Ọlọ́run ló lè ṣe èèyàn kan, máa tì ẹ́ lẹ́yìn. Bẹ́ẹ̀ Máa support ẹ.
Ẹ ṣé sir.
Sórí àtọwọ́ school, hostel, everything máa bí mi. Mi ì ní kó má lọ lé gba àwọn change kéékèèké tó lè rí o, but lágbára Ọlọ́run dá yẹn dànù.
Ẹ ṣé gan sir.
No, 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 no. Ah, because ó dáa, ó dáa. Pé o choose láti kàwé. Ojú síbi ẹ̀ má kẹgbẹ́ o. Anyway, I trust ẹ, má kẹgbẹ́kẹgbẹ́ torí Ọlọ́run.
Èmi náà ní disappoint yín, sir.
That will be good. Pẹ̀lẹ́, all the best.
Yes, sir. Wọ́n wà nínú ilé tẹ bá dìbò.
Okay. Congratulations once again.
Ẹ ṣé sir. Ah, that's good.
Wèrè ni.
Èmi já wèrè? Kí ló dé, màmá? Ẹ má bù mí mọ́ náà, kí mo ṣe fún yín?
Àmọ́ fọ́
Àmọ́ fọ́ fún ọ̀bọ àbọ̀ ti ya wèrè, èmi ló fẹ́ dè bá sọ̀rọ̀. Mo fọ́ fún ẹ gan, mo fọ́ fún mọ́mí ẹ náà. Ó wá débi òǹkà mọ́mí ẹ sọ pé mo jẹ́ 25,000. Àwọn ló lọ sísè ọ̀nà ilé wa ni.
Ẹ wá, ẹ má máa gbé mi ṣépè mọ́. Kí ló fa gbogbo yẹn sìn mọ́? Èmi ti sọ pé ₦25,000 lè jà wọ́n, wọ́n dẹ̀ ní tí n bá gba owó yẹn, mi gbọ́dọ̀ kú òun bíbá.
A ò dẹ̀ ní délé tó ṣe sọ yẹn o. Tálà ọ̀rọ̀ bá yẹ kó délé, ọlọ́sàn ní jẹ́ kó délé. Tálọ́sàn bá yẹ kó délé lẹ́nu aládùn ní jẹ́ kó dé. Àbújá wèrè ni. Èmi ló ń bá sọ tó.
Ẹ wá, kí ló ṣẹlẹ̀? Mi like ẹ o, ẹ wá, mi like nǹkan tẹ̀ ń ṣe o. Kí lẹ fẹ́ ṣe èmi?
Wọ́n.
Abbas, Abbas, ìwọ náà gbọ́rọ̀ tó ń sọ lẹ́nu. Abbas, kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Fadékẹ́mi gúnyàngó, ẹni tó gún wà lọ́sípítù. Fadékẹ́mi fúnra ẹ̀ wà ní police station. Jọ torí Ọlọ́run, èwo ni kí n kọ́kọ́ lọ nínú méjèèjì?
Ẹ̀gbọ́n mi, ẹ̀yin náà mọ̀ pé irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ náà ká má fi torí rẹ̀ bí létí. Bó ṣe ṣẹlẹ̀, mo ṣe rò pé kí n sáré wá ṣàlàyé fún yín yẹn. Irú ọ̀dọ̀ Fadékẹ́mi sìn tó wà ní police station yẹn, irú mẹ́rin lèmi lè lọ. Ẹ kọ̀ fún mi bí i ₦50,000 kí n lọ fi bail òun. Irú hospital yẹn, ẹ̀yin lè bá wa lọ síbẹ̀ yẹn, kí ló bá yanjú ẹni tí ó gún tó wà lọ́spítù. Ẹ kọ̀ bá wa sanwó treatment ẹ̀, kọ́ dẹ̀ fi ìyẹn sílẹ̀. Ẹ bá ṣe bẹ́ẹ̀ náà, ó wà òkè.
Abbas, màá rán ẹ létí àwọn kankan tó bá yẹ pọ̀pọ̀lọ́ tiẹ̀ ti kú, ó rántí, ó gbàgbé. Sister mi tí wọ́n bí èmi tẹ̀lé, ọkùnrin márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n bímọ fún mi. Ìtorí ẹ̀ bínú sí wọn o. ₦200,000 ni mò ń fún wọn lóṣooṣù, láì gbé láì sọ. Báwọn staff mi ṣe ń gba owó oṣù báyìí, àwọn náà gbà tí wọ́n ní. Ìwọ fúnra ẹ̀, ǹjẹ́ òun ni mo ṣe wá bail ẹ̀ ní police station tó ló fọmọ 14 years old lóyún, child molestation, àbó mọ̀?
Ẹ̀gbọ́n mi, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn náà. 14 years tí màmá ẹ̀ pé yẹn, torí pé ọlá tí ló fi wo bí kò ń fa case mi lọ́rùn ni. Ìgbà tí máa find out age ọmọ yẹn gangan, bíi 16 and a half ni na, kò kì í ṣe 14 náà.
Shut up! Tó ń sọ̀rọ̀ bí òpònú, ó wú. Ìwọ fúnra ẹ̀, ₦150,000 ló ń gbà lóṣù lọ́wọ́ mi, salary tiẹ̀, láì gbé láì sọ. Fadékẹ́mi tá à ń sọ̀rọ̀ yìí, ₦100,000 ló ń gbà. Abbas, kí ló tẹ̀ ń ṣe bẹ́ẹ̀? Nítorí ẹ pé kí ló tẹ̀ fẹ́ fún mi ní problem náà?
Yeah.
Yes, sweetie, jẹ́ kí n sọ̀rọ̀ fún kórí ẹ pé wo ra ẹ̀. Ẹ̀yin tẹ̀ ń gbowó lọ́wọ́ mi, gold ló gbé sáyà yẹn. Èmi tẹ̀ ń gbowó lọ́wọ́ ẹ̀, mi ì ní tiny. Kí ló ṣe lọ́wọ́?
Bọ́tìn yẹn tù ní.
Ẹ fẹ́ di bọ́tìn lọ́ndọ́gbọ́n gangara wọ́, o fẹ́ fi kó ṣéènì sínú ilé kí n má rí ojú ń dùn mí àbí? Ẹ̀ ń ṣera yín. Wo, jẹ́ kí n sọ̀rọ̀ burúkú sí ẹ lọ́pọ̀lọpọ̀ gbọ́. Èmi tó ń wò yìí, mi ò kí ń ṣòpònú, ẹ̀yin gangan ló pònú, ẹ̀yin lórí yín ò pè é. Sweetie, jẹ́ kí n sọ̀rọ̀ burúkú sí wọn. Kó pọ̀ kó pọ̀, àbúrò mi ló jẹ́, ọ̀n wọ ọmọ àlè ń bọ́ ṣe wà yìí.
Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, at least ẹ fún wa respect díẹ̀ náà níwájú ìyàwó yìí dẹ̀dẹ̀ tí ń sọ gbélé sí wa.
Ṣé nǹkan tó fẹ́ nìyẹn? Ok, ẹ̀yin, excuse me jọ. Abasi, ẹ lórí tẹ̀ ń rò, ẹ ní orí tẹ̀ ń rò rárá. Àtiwọ́ àti Fadékẹ́mi àtàntí mi, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta, ẹ lórí tẹ̀ ń wò, ẹ lórí tẹ̀ ń rò ó. Àti tẹ̀bí ayọ̀ ló ń pààyàn, iṣẹ́ ò kì í pààyàn, ẹ̀ ń yọ̀ ni. Let me tell you something. Ṣòyí láti oṣù yìí lọ, màá fún yín notice, màá fún yín grace oṣù yìí, màá sanwó oṣù yìí fún yín. Ṣùgbọ́n tí bá ti san tóṣù yìí, henceforth mi ò san kọ́bọ̀ fún yín mọ́. Kọ́bọ̀ tó yọ, mi ò san fún anybody nínú yín mọ́.
Ẹni fún wa ní salary mu.
Bẹ́ẹ̀ ni mo sọ.
Ọlọ́run dá wa sáàrin fún bùkátà ìgbé ayé tí wà nígbà tó dá fún wa. Ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀, nǹkan tí wọ́n bá yín fún mi wípé owó tẹ̀ fún mi 150 yẹn pé kò lè tó mi mọ́. Ṣé mo pọ́ ọmọ tó lóyún fún mi yìí náà sìn, òun náà ti kún àwọn tó wà ńlẹ̀, ó ti di plus one. 150 yẹn náà tẹ́lẹ̀ náà kò ń ká wa. Ìyẹn ni mo wá bá yín tẹ́lẹ̀, ó di pọ́rọ̀ Fadékẹ́mi tú ṣẹlẹ̀. Ìjọ tó Ọlọ́run ní kẹwẹ́ kọ̀ wó pé Ọlọ́run dá yín sí wa láàárín fún ìdí kan tàbí kejì ni. Ẹ̀gbọ́n mi, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn. Àdúrà ẹ ṣe rí nǹkan tí mi kàn fẹ́ ni pé bóyá irú ẹ fẹ́ stop lóṣù yẹn sìn, ẹ kò bá mi san fún bóyá bíi 3 to 4 years. After 5 years, ẹ má fún mi mọ́. By that time, àti ṣarajọ máa ti wà òkè láti be on my own lágbọ́dọ̀ Ọlọ́run.
Mi ò mọ Ah, mi mọ̀ pé yẹn ló bá wa, Obama ti sọ di Fadékẹ́mi. Ó bá ti fi tiẹ̀ ṣíwájú inú òní bí mi tó yẹn. Kí n sọ di 200 àbí?
Ẹ bá mi fi kún oṣù yẹn.
Ah, lẹ́yìn ọdún 5 ni kí n tó stop salary àbí? Very good. Ẹ máa consider. Ṣùgbọ́n owó ló need, ìyàwó ti di mẹ́fà. Tú belt ẹ̀, tú belt, ṣé báyìí, ṣé báyìí, ṣé báyìí. Ṣèbí bẹ́ẹ̀ ló tọ́jú ẹ̀ sí nǹkan tó fi ń dáná gé kó lọ fi ṣògùn owó. Gé kó lọ fi ṣògùn owó.
Ẹ̀mí kí ni mo láyé.
Àṣà mẹ́rìírí mo rórí olóńgbò lápapọ̀ àbúrò burúkú ni Kọ́lápọ̀ yìí. Torí mo ti ń wò kó má yẹ pé Kọ́lápọ̀ ti ya wèrè o, tó dẹ̀ mọ situation tèmi wà, tó mọ condition tí mo wà, tó mọ̀ yìí pé bàbá márùn, ọmọ márùn ni, ọmọ márùn tí mo bí tó ń bá mi sanwó private school wọn, níbo ló ti fẹ́ kí wọ́n máa fowó sọ́ọ̀sì nígbà tó lówó ní fún wa lówó mọ́? Tó dẹ̀ mọ̀ pé lórí burúkú tí mo kọ́kọ́ fẹ́ torí pé kò responsible, mo kọ́lẹ̀ ìkejì, kẹta, ìkarùn, orí ìkarùn mo sọ pé mi ò ṣe mọ́. Nísìnyí tó ń bá wa sọ pé òun ò ní fún wa lówó oúnjẹ, òun ò ní dá sọ̀rọ̀ ilé ayé wa mọ́, báwo mo ti fẹ́ tọ́jú àwọn ọmọ? Báwo lèmi náà ṣe fẹ́ jẹun?
Àti mi gbogbo yẹn ti ẹ̀ka ìbá kí ni ṣe ń sọ̀rọ̀ sí wa tó ń sọ̀rọ̀ sí wa Kọ́lápọ̀ ẹ bóyá ń lálé wa, bóyá ń bú wa níwájú ìyàwó ẹ àti mi.
A nígbà tẹ́mi náà pọ̀ lórí burúkú, tó bá rí bó ṣe ń bá mi sọ̀rọ̀, ò ní mọ̀ pé mi làkọ́bí. Ó ń bá mi sọ̀rọ̀ bí dọ̀dọ̀ yọ ní bí ìgbà tó bí eyín tó bí lélẹ̀, bẹ́ẹ̀ ló ṣe ń bá mi sọ̀rọ̀. Mo lé mi àkọ́bí.
Ṣé èmi kan máa ń wo bọ̀dá mi gbà mí ni pé ah, irú owó tọ́lọ́run kan lọ ṣe mistake fún wọn yẹn, kókó ẹ̀ pé mi lọ́lọ́run fún tí mo nírú owó yẹn, àmọ́ bó ṣe máa sọ̀ tí màá kàn máa fún yín lówó ẹni à wọ́n kàn máa fún yín lówó nǹkan tó bá ti fẹ́ sọ pé ẹ fẹ́ ṣe báyìí wọ́n máa fún yín lówó fún olóko lọ fún bọ̀dá mi. Olórí burúkú ni bọ̀dá mi.
Olórí burúkú ni ẹ, olórí burúkú ni ẹ o, torí olòṣì ẹ, wàhálà tó dálẹ̀ òun náà ni ó fi sọ pé òun ò ní fún wa lówó mọ́. Ìwọ wá sọ pé kí ìwọ fẹ́ lówó jà wá lọ, ò ní sórí rẹ̀ káà máa ìwọ fẹ́ lọ jẹ sílẹ̀ àbúrò àbólórí burúkú Àbó ìṣí èrè olórí burúkú tó bá wọn gúnyàn gò tó bá lówó ní fún wa lówó oúnjẹ mọ́.
Ìwọ ń gúnyàn gò. Ìwọ obìnrin
Àwọn olóṣì ni ẹ, ìwọ fẹ́ Káà máa tọrọ owó lọ́wọ́ ẹ̀, àbólórí burúkú làwọn tó ní ẹ.
Ó yẹ kí n fún ẹ òkú.
Káà máa tọrọ owó lọ́wọ́, òní lówó, òní lówó, òṣì èrè.
Bọ̀dá mi tó fọmọ 14 years lóyún kọ́.
Àbí wèrè ni ẹ? Wọ́n ti confirm pé 16.5 years ni òun ṣe 14, kò ní tà.
Olóṣì ni ó ń pàtàn.
Ó Gbọ́dọ̀ dúró kó fọ́gò mọ́.
Ó pàtàn. Olórí àbólóṣì ni ẹ. Kò lè ní yẹ.
Kémi náà wá kúnlẹ̀ sí ètò ìwájú.
Àti ibi tí a bá ṣe.
Àbó ya wèrè ni kí n kúnlẹ̀ fún Kọ́lápọ̀? Ta ló jẹ́ kọ́ dáyé ní èmi àti kúnlẹ̀ torí pé ó fẹ́ fún mi lówó? Mo máa kọ́ máa di ẹ̀kọ́ fún mi lówó ni mi lè lọ bẹ̀bẹ̀. Yes. Ìgbà náà kọ́ ni màá ṣe kúnlẹ̀ fún. Ìbá àbùjẹ bẹ́ẹ̀ gbọ́n tiẹ̀ ni, ṣé ẹ̀gbọ́n ti tèmi ni? Kọ́lápọ̀ tí. Ẹ Kọ́lápọ̀, báwo ni ọkọ mi? Ìyẹn dáadáa ni, àlàáfíà mo wà, àlàáfíà mo wà. Ẹ olórí burúkú làbá sí o. Àtòun àtàbúrò ẹ̀. Ó lè ṣí ọmọ làwọn méjèèjì tí ò bá kí n ṣe pọ́lọ́ nǹkan wá pọ̀ ni màá ti deny wọn tipẹ́ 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 tipẹ́, torí irú àwọn ọmọ òṣì méjèèjì bẹ́ẹ̀ wọn ò gbúdọ̀ máa bólú ẹ̀ máa sọ pé àwọn fẹ́ máa báyàn dorúkọ papọ̀. Kò sí láti wọ́n tí ìpamọ́ ẹ̀ tán. Wọ́n ṣèbàjẹ́ ẹ̀ láyé tí ò bá kí n ṣe wípé mo mọrú ọmọ tó jẹ́, tí mo dẹ̀ mọ bọ́lọ̀ ń ṣe ṣẹ̀dá ẹ̀ ni màá ní pé lóòótọ́ ni wọ́n sọ. Wọ́n lọ sọ pé òní fún wa lówó oúnjẹ mọ́. Bẹ́ẹ̀ tí Fadékẹ́mi náà máa gbẹnu sí, òun náà tún sọ the same thing pé lóòní fún wa lówó mọ́. Mo ní wọn bí ẹrẹ́. Torí ọ̀dẹ̀ burú táyé ò tí ì bàjẹ́ tí wọ́n tí ì gbé ṣépè, kò ní lè fẹnu sọ wípé òun ò ní fẹ́ mi lówó mọ́. Ẹ́ kí ló sọ? Ẹ lọ́ta ló sọ̀rọ̀. Kọ́lápọ̀, ìwọ ló ń sọ̀rọ̀. Mo tún rò pé mo tẹ wrong number ni lẹ́nu ẹ. Sẹ́mi àkọ́bí èmi torí ọlá. Ohun tí màá ó ní bí ẹrẹ sẹ́, èmi lèmi sọ ò ní tó bẹ́ẹ̀ sẹ́. Hello. Ó jágbe mọ́ mi létí. Ẹ̀rọ ọmọ yìí ò ní lè ṣe bó ṣe tó bọ́ mo ṣe fẹ́ gbọ́ bùkátà. Àbúrò rí burúkú ni, àbó fò lọmọ ìfẹ́ ṣe ni. Èmi sí Kọ́lápọ̀, èmi àkọ́bí, ìyá ti jẹ Kọ́lápọ̀, ìyá máa jẹ Kọ́lápọ̀.
Báwo ló tún ṣe yín báyìí?
Sórí ìfún mi, Tó bá ti ń lẹ̀ pọ̀ ló máa ń.
Ẹni máa sún mi o, ilé sún mi. Báwo ló ń ṣe yín ẹni sọ̀rọ̀?
Èló ni dókítà ni wọ́n máa gbà fún iṣẹ́ abẹ tó fẹ́ ṣe fún mi?
Wọ́n ní 150,000. Bọ́dá mi jẹ́ ti wówó lọ.
Ìyẹn pọ̀. Ọ̀dà tá a bá kó àwọn ṣíà náà lé tá a bá lọ tà.
Ẹ̀wọ̀n àwọn ṣíà tí ò dá mọ́, ṣé gbogbo ṣíà tí ò dá, ṣíà tó ti já, gbogbo ẹ ti já tán.
Ọ̀dà fáànù tó wà nínú ilé yẹn ń kọ́.
Fáànù tó ti bàjẹ́, bá mi ẹ̀ tún padà sẹ́yìn, fáànù ti bàjẹ́ látijọ́ wo. Dádì mi, ẹ̀ ń dára ìjà mi ó yẹ gbórí lé mi lẹ́sẹ̀.
Ẹ̀yìn tí ẹ̀ dúró náà, ilẹ̀ mi tó wà nínú lọ́hùn kan tá a bá tà yẹn yẹ ká lè rówó.
Bá mi ilẹ̀ yẹn o, ilẹ̀ wo, ilẹ̀ tó ń ná 30,000, 40,000, ṣé òun lówó fẹ́ ká ni? Ṣé àwọn èyí tó tọ̀ ní ká mú wa nìyẹn jẹ́ ń sọ̀rọ̀ báyìí. Bẹ́ẹ̀ ni bá mi. Ilé sú mi o, ilé sú mi o, ilé sú mi o. Ẹ wò mo tẹ̀ ń bọ́ mi.
Tí fún yẹn bá ti ń lẹ́kọ̀ọ́.
Hello. Hello. Bọ̀dá mi. Ẹ wọ ẹ máa bọ̀ mi mọ bóyá ń ṣe dádì mọ́. Ah, bọ̀dá mi. Kí lẹ sọ? Irọ́ ni o. Ah, bọ̀dá Kọ́lápọ̀. Ah, máa ẹ wọ ẹ jẹ́ sọmúdàdì, ẹ jẹ́ sọmúdàdì.
Ta lọ̀kadà gbá?
Bá mi ọ̀kadà ọmọ àgbẹ̀ níbọ̀ tí wàá máa ti dayọ̀. Tí wàá ti dayọ̀ bàbá mi, àyín máa yá ń sìn. Bọ̀dá mi ló pè mí. Wọ́n ní bọ̀dá Kọ́lápọ̀ náà máa fún wa ní 250,000 kó ká fi treat yín.
Ẹ tútù ọwọ́ wọ́n á fi ṣiṣẹ́ abẹ yẹn fún mi.
Bẹ́ẹ̀ ni bá mi.
Ọlọ́run bá dúpẹ́ o.
Bá mi ó ti tó ayé máa yá ń sìn ẹ rà ẹ máa gbádùn sí ẹ máa gbádùn ẹ kọ́ dá mi dé.
Ń bá dúpẹ́ o. Ń bá dúpẹ́ o.
Ẹ pẹ̀lẹ́ ẹ pẹ̀lẹ́ ẹ gbójú dáadáa.
Ìwà títa ló wá ń pariwo.
Àwọn idiot family wọ́n fẹ́ frustrate mi, wọ́n fẹ́ pa mí. Kí ni problem wọn?
Wọ wọn tó fẹ́ràn lọ́wọ́ yìí, wọ́n wọ̀ tẹ̀. Wọn ò ṣe tí wọ́n lè ṣàánú fún. O ò nídìí láti máa pariwo. Ìgbà tó kì í ṣànà bíi, ó dẹ̀ kì í ṣe Jesus Christ. Ṣé gbogbo wọn ló fẹ́ràn lọ́wọ́ tán ni?
A gbọ́dọ̀ má ràn eléyìí lọ́wọ́. Bàbá ẹ̀ ṣe yan. Nígbà tí mo kéré tí ò sí nǹkan kan tá à ń lọ sí school. Ah, bàbá ẹ̀ máa ń fún wa ní nǹkan gan. Bí bàbá yẹn ṣe kàwé tó, ó mọ iye ẹni tó bá ń lọ sí school. Jọ̀ọ́ ṣó wá burú ti bá ràn án lọ́wọ́?
Díẹ̀ all the same, rọra máa pariwo.
Tó bá yẹ pé ó rí ẹ̀ pé ni, òun kò máa tún.
Ènìyàn burú o. Ènìyàn ṣòro. Àjùmọ̀bí ọkàn tàánú o. Àbínibí ń dalẹ̀. Ayé yeye o. Àánú roko.
Oh, ẹ wá kájọ lọ́wọ́ ọkọ mi lọ sí ìtura. Ẹ ó kẹjẹ lọ change rẹ̀. Ẹ kí ló ṣọkọ mi? Ẹ sọ̀rọ̀ fún mi, àti Fadékẹ́mi, kí ló ṣọkọ mi? Ṣọ́ṣẹ́ wọn òkè ṣáájú, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Sọ̀rọ̀ fún mi, kí ló ṣe? Kí ló ṣọkọ mi? Fadékẹ́mi, kí ló ṣẹlẹ̀ mọ́mì? Ọkọ̀ àbáṣẹjọ, kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi, kí ló ṣẹlẹ̀?
Tí mo ti sọ̀rọ̀ lánàá.
Ẹ ibo ni mo fẹ́ gbé kà? Ọmọ kékeré. Ọjọ́ wo ni?
Kò sí ìgbà ẹ̀bọ́ lọ́hùn fà. Ọlọ́run lọ fún ni Ọlọ́run ló gbà. Olùfún wa kọ́ra pọ̀. Kí ló tún gbà lọ́wọ́ wa? Kò sí nǹkan tá a máa ṣe wọ́n. A máa gbà fọ́lọ́ náà ni.
Ìwọ náà sọ báyìí.
Ìgbà tá à ń bọ̀ lẹ́ẹ̀kan, àwọn bàbá pè mí. Wọ́n ní kí n má gbàgbé orò ìdílé tí wọ́n máa ń ṣe tí èèyàn bá kú bẹ́ẹ̀ yẹn.
Orò ṣé fòkú àbí fáláyé?
Bẹ́ẹ̀ ni mà. Fókù ni, fókù. Ṣùgbọ́n ìyàwó òkú ló máa ni wọ́n máa ṣe orò yẹn fún. Wọ́n máa ṣe orò yẹn fún ìyàwó òkú, òun ló máa wà níbẹ̀ fún pẹ̀lú, ó máa wà níbẹ̀ nígbà tí a bá sin òkú yẹn tán. So ó lè máa last wa fún bí 7 days ni wọ́n fi máa ṣe. The only problem tó kọ̀ wà níbẹ̀ mà, òun ni pé ẹni lè communicate pẹ̀lú ọmọ yìí, ẹni lè ráyè bá sọ̀rọ̀.
7 days.
Bẹ́ẹ̀, fún 7 days tó bá ti wà níbẹ̀ yẹn.
Mi ní lè bá ọmọ mi sọ̀rọ̀.
Bí ẹni lè bá sọ̀rọ̀.
That is too much. Ó need me for now.
Ọlọ́run àbá fún sí.
Eh? Ah, ó need me, ó need everybody.
Gbogbo wa ló ní. Ó ní ìdẹ̀ wa náà.
And ọmọ yẹn, ọmọ ìdílé onígbàgbọ́ ló ti wá. Mi ì fi gbogbo orú nǹkan à ń tojúbọlé, à ń ṣòro. She don't know anything about it. So báwo ló ṣe fẹ́ kó? There is no any other way tá a lè gbà ṣe tó mi ìfẹ́ kọ́mọ yìí kúrò ní àkàtà mi for now.
Èmi, ó yẹ kí èmi náà tún lọ fojú kan rúurú bẹ́ẹ̀ yẹn mọ́ ní time tí ó wáyé. Èmi ní CM church mi for now. Ó yẹ kí n tún lọ, ṣùgbọ́n kí la fẹ́ bọ́ lọ́wọ́ fà.
Hey.
Ṣe rí ẹ̀ka àtúwòrán Bíbélì sọ wípé ká fi ti Késárì fún Késárì. Ṣó yẹ yín máa? Because tí a bá ṣe, kókó yẹn má lọ di wọn, kó má lọ di òkú àkúfà. Then ó máa torí orí ayọ̀lá tún máa lọ máa bẹ̀rẹ̀ start rẹ̀.
Reject that. Ah, oh, mo reject yẹn lórúkọ Jésù. It's not my portion.
A láti ṣe, amen, a láti ṣe mà.
It's not going to be my portion. Àṣé báwo ló báwo then what is it going to take?
Tá bá ti ń lọ sí abúlé, ó máa tẹ̀lé wa lọ. So tá bá ti lọ bẹ́ẹ̀ yẹn, tó bá ṣáà ti lọ, ẹ ṣáà àdúrà ní kẹ́ máa ṣe fún. Ẹ lè má ráyè bá sọ̀rọ̀ fún bí 7 days yẹn. So 7 days náà, after 7 days nísìnyí, a máa padà bọ̀ ní.
Hey. Ìwọ náà máa bá mi dúró tọmọ yìí o.
Àmín Jésù.
Máa bá mi dúró tọmọ yìí lè máa pọ̀ jù fún mi.
Àmín Jésù. Ó pọ̀ fáwa náà.
Eh?
Ṣé breadwinner family wa? Ẹ̀ tó pọ̀ gbogbo wa.
Ilé àjùmọ̀ mo máa ṣe yín pẹ̀lẹ́. Kí yín kú ara fẹ́ra kú o. Àní wá tẹ̀yìn kú mọ́ o. Èyí pọ̀ o. Ibà! Ibà! Ibà yìí tó láyé lónìí o! Gúnugúnu gbàbọ̀ sálú ayé! Àkàlà àbọ̀ ní gbàbọ̀ sálú ọ̀run! Ewúrẹ́ tó wọlé tí òjúbà yóò dẹran sálú ọ̀run! Ọ̀yẹ̀là bá fáwọn lójú àríran àgbẹ̀nu mi ríran tọ́jà tó kọ́ máa tó sùmàrè. Bẹ́jà lábá sọ lójú àrílẹ̀ omi, ebi kọ̀ọ̀kan bá sùn àrílẹ̀ odò. Arábìnrin, èmi ló tó pọkọ rẹ̀.
Màmá mi kọ́ ni mo pọkọ mi.
Tó bá jẹ́ pé lóòótọ́ ọkọ ló pa ọkọ rẹ̀, o ní láti sùn tí òkú ọkọ rẹ̀ fúnjọ́ 7. Tó bá wá kọ̀ láti sùn tí ọkọ rẹ̀, o ní láti wọnú igbó ẹ̀wọ̀ lọ. Ó dẹ̀ mọ̀ pé kò sẹ́ni tó ń wọnú igbó ẹ̀wọ̀ tó tún bọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Ẹ Ayọ̀lá, ìwọ ni wọ́n lọ gbàgbọ́ mi. Ayọ̀lá, àǹtí mi, Ayọ̀lá ló gbàgbọ́ mi.
Ẹ wo ṣeré ìdájọ́ tí wọ́n fún yẹn, ìyẹn ti ìdájọ́ kìíní. Ẹ jẹ́ kó lọ sí gbọ́ ẹ̀wọ̀n. Nígbà tó bá débẹ̀, ìdájọ́ àtètè yá ní kíákíá. Kó máa sùn tó kó ọjọ́ 7 yẹn gan ti pẹ́ jù lójú ti tèmi. Ó ti pààyàn, ẹ jẹ́ kó rí, ẹ jẹ́ kójú ẹ̀rí ń tójú rí, ẹ jẹ́ kó rí ń tójú rí. Ó ń sùn tó kú yẹn, ó tún pẹ́ sí. Ẹ jẹ́ kó lọ bó ṣe wà yẹn sìn, kẹ́ ẹ bọ́ ṣọ lọ́rùn ẹ̀, kó dẹ̀ lọ wọ ọgbó ẹ̀wọ̀. Simple. Èwo ni kó wọ òkú, kó wọ ọgbó ẹ̀wọ̀n lọ straight.
Ẹ mú kó bẹ̀yẹn ní ìyá àjẹ wọ́n sá fún ọmọ lórí.
Bó ṣe ṣe, ẹ lọ pàdánù. Èmi náà ti mọ fi tí mo ti ń wọ̀ràn yẹn ló mo ní àfihàn ilé.
Ayọ̀lá.
Akọ́lápọ̀.
Òótọ́ ti fojú hàn báyìí.
Ènìyàn burú o.
Wọ́n máa tẹ̀lé mi.
Ènìyàn ṣòro.
Àtijọ́ tí mo ti ń wo ìyàwó bọ̀dá Kọ́lápọ̀, mo ti mọ̀ pé àjẹ́ ni. Ojú ẹ̀yẹ tó bá ti ń wò báyìí, wá ti mọ̀ pé àjẹ́ ni. Ó lè pa bọ̀dá yẹn dànù.
Ṣé lérí ọ̀rọ̀ Mr. Kọ́lápọ̀ òun náà lè wà nígbà tí ẹ̀ ń rò? Ó ga ọ́, èmi gan débẹ̀ gan báyìí, omijé bọ́ lójú mi.
Ṣé kò tó torí ni? Ẹ àfà, ṣé kò tó torí ni? Ẹ̀yin ẹ̀ wò, èmi àti àwọn àbúrò mi méjì ní bọ̀dá Kọ́lápọ̀ ń sanwó skul wa. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ wípé arúgbó ara ló fi bí wa. Màmá wa ti dàgbà, kò dẹ̀ sí bàbá mọ́. Ẹ jọ̀ọ́, ń bò mo ti fẹ́ máa rówó skul san àtàwọn àbúrò mi? Ṣé tí bá lọ skul sí, màá tún wá máa lọ rú, màá tún máa lọ roko ní báyìí ní ìsinmi ẹ tó bá mi gbé bùkátà mi.
Ẹ̀bùn mi tí ẹ má ṣì dà, ìwọ ń sọ̀rọ̀ lórí àbúrò ẹ méjèèjì pẹ̀lú wọ̀. Kí ló fẹ́ jẹ́ kí mi sọ? Ah, bọ̀dá Kọ́lápọ̀ ń gbìyànjú lórí ọ̀rọ̀ ayé mi gan. Jẹ́ kí n sọ fún ẹ, àwa márùn péré olùbí wa bí. Nínú àwọn márààrún, àwọn mẹ́rin tó kù tó jábúrò mi, má jẹ́ kí n tẹ̀ ẹ́, bọ̀dá Kọ́lápọ̀ ló ń rán wọn lọ sílé ìwé. Gbogbo àtijẹ àtimú wọn òun ló ń spend lé wọn lórí. Èmi nìkan ló jẹ́ pé wọ́n sanwó lé lórí. Má jẹ́ kí n tẹ̀ ẹ́, èmi jákọ̀bí ló fà á o. Kí ló fẹ́ jẹ́ kí mi sọ? Wàhálà yìí ló yìí, kí ló fẹ́ jẹ́ kí n sọ pẹ̀lú ẹ̀? Ṣé kìí sẹ́mi nìkan máa dá fèsì bùkátà ń sìn? Sọ fún mi.
Ṣé tiẹ̀ ti rí? Níjọ́ tèmi ti rí woman yẹn báyìí, woman ìyàwó bọ̀dá Kọ́lápọ̀ yẹn ni mo ti mọ̀ pàjẹ́ ni. Ojú ẹ̀ bó máa ṣáná wàrà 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 bí kó jẹ́ èèyàn tútù ni. Tó bá jẹ́ pé wọ́n fi èèyàn ṣọ́ níbi tó wà yẹn ni, fúnra ara mi ni máa gbé petrol máa lọ dáná sun ni, because ikú ló deserve, kò yẹ kó live o.
Wo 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 wo, ẹ má jẹ́ ká ronú débi tí ẹ ronú lọ yẹn, because tá a bá ní ká rò dé gbogbo ibẹ̀ yẹn, a máa padà ṣẹra wa náà ni. Torí tá a bá wo dúndùn fún ahọ́ra dé egun o. Ṣẹ̀dẹ̀ wá rí, tá a bá ro nǹkan kan, ó yẹ ká máa ronú pé lẹ́yìn ìyá wa àti bàbá wa, ìjọba ló tún kàn tó lágbára lórí gbogbo wa. Tá a bá rò pé à ń lọ jó léèyàn kan, à ń lọ jó èèyàn kan mọ́lé, ó lè come sí nǹkan tá a expect. Ẹ jẹ́ ká rọra ronú níwọ̀nba, ká dẹ̀ gbé bùkátà wa lé Ọlọ́run lọ́wọ́. Ẹ jẹ́ ká mọ̀ pé Ọlọ́run ló ń bá yẹn gbé. Àmọ́ ó ní ó máa sùn lóòótọ́, ṣùgbọ́n gbogbo ẹtẹ́mi náà ń sọ ẹ̀, mò ń sọ ká kíní o, mò ń sọ ká mo mọ ibi tí náà ti ń jó mi tó ṣe pé mi ò lè sọ fẹ́ anybody ní o.
Kọ́lápọ̀ ọkọ mi, gbèjà mi jà. Àwọn ẹbí ẹ lé mi mo pẹ́, èmi nìkan ni mo pẹ́. Kọ́lápọ̀, gbèjà mi jà. Jẹ̀mọ́ ló kọ́ lọ́mọ kí sùn ní.
Mo tọwọ́ bú ẹ, Kọ́lápọ̀ gbèjà mi jà. Kọ́lápọ̀ ọkọ mi. Ọmọ ají lálàá bí ẹ̀ṣọ́. Ọmọ ají gbogbo dára bí egbin. Kọ́lápọ̀ gbèjà mi jà. Àyà yìí pọ̀, gbèjà mi jà, Kọ́lápọ̀. Gbèjà mi jà, èmi kọ́ ni mo pẹ́. Èmi kọ́ ni mo pẹ́. Ìbọn ló fọ́ lọ́wọ́.
Ibi tí mo fi pè é wá síbí torí ọ̀rọ̀ woman yìí ni o. Ẹ jẹ́ ká wá solution sọ̀rọ̀ woman yìí, a ti fìyà jẹ dé stage kan sí náà kò jẹ́wọ́ tó ká tẹ̀ wá lóun gan ló pa ọkọ ẹ̀. Àbáfà lọ́lọ́pàá lọ́wọ́ ní ìbàdàjù tá a bá ní ká máa fìyà jẹ lọ báyìí, ó lè lọ kú o.
Ẹ wo, èmi ò ṣe lórí búkọ yẹn o, èmi ò dẹ̀ láìkó ogun yamayama yẹn. Ìtumọ̀ náà ẹgbẹ́, ẹ jẹ́ kí mi sọ fún yín bó ṣe wà yẹn, èmi ò ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀ tí ò bá kú. Ṣẹgbẹ́ bẹ́yẹn, tí ò bá kú kó rú ẹ̀mí ní dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹ tó pa èèyàn kan ṣoṣo tó ràn fámìlì wa lọ́wọ́, ẹ wá ní ká dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ẹ wá ní sọ́ọ̀sì ẹ ní ká gbé lọ fọlọ́pàá. Kí ni evidence àwọn fi back ẹ? Ẹ sọ fún mi. Ẹ wo, èmi ò gbà o, mi ò ráyè ògbó ẹ yamayama yẹn. Ẹ gbọ́.
Kí ló máa ń ṣe yín ná? Ṣé ẹ jẹ́ àgbọ̀n nǹkan tí àáfàá ń sọ o. Òótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan tó ń sọ yẹn o. Tí wúmà yẹn bá ṣe bẹ́ẹ̀ kú, àwọn ọlọ́pàá máa mú o. Ṣé mo pé láti jọ́ tẹ̀tí kúkú ti ń fìyà jẹ wúmà yẹn, mi ò bá yín lọ síbẹ̀. Etí ni mo máa fi ń gbọ́. Tó bá kú, mi ò bá yín náwó sí o. Àtàpá mi àtẹsẹ̀ mi kò sí bẹ́ẹ̀ o. Mi ì fẹ́ wàhálà o. Ẹ má fìyà jẹ wúmà yẹn mọ́ o. Ọ̀rọ̀ wà, òótọ́ ọ̀rọ̀ wà nínú nǹkan tá a fà ń sọ o. Ẹ jẹ́ á gbọ́ o.
Ṣe rí ẹ̀yin méjèèjì àti àáfà àti Bùnmi, ọ̀bàyéjẹ́ ni ara ẹ̀yin ọ̀bàyéjẹ́ tà ń sọ lélẹ̀. Torí tẹ́ ìbàjọba yìí jẹ́ èèyàn tó pa the only man tó finance family wa, ẹ̀yin ní ká filẹ̀ káfà lọ́lọ́pàá lọ́wọ́. Igbó àìwọ̀ yẹn gan ló ṣọ́ọ̀jù fún, ibẹ̀ ló máa kú sí. Tó bá dẹ̀ mú lọ, á máa dáná sun ni. Fúnra ara mi, petrol yẹn ó sì wálẹ̀, ó máa jóná dérú báyìí kí tó dẹ̀yìn lẹ́yìn ẹ̀. Ọ̀bàyéjẹ́.
Ẹ wo, èmi ò bá yín sí ń bẹ́ o. Ṣé rí, tí àwọn ọlọ́pàá bá fi lè mú yín àbí tí woman yẹn bá fi lè kú lásán báyìí ná, wọ́n á wá kó yín o. Mi ò sí ń bẹ́ o. Àtàpá mi àtẹsẹ̀ mi, mi ò bá yín sí ń bẹ́ o. Ṣùgbọ́n màá ṣe yín ló àǹfààní kan.
Màá wá kí yín lẹ́yìn bá ire.
Máa lọ, máa lọ. Tó bá máa tẹ̀lé tẹ̀lé, tó bá máa tẹ̀lé tẹ̀lé.
Kì í ṣe pé bóyá mo fẹ́ tẹ̀lé bó tẹ̀ mọ́ pé àti fìyà jẹ arábìnrin.
Daddy mi, báwo ló ṣe ń ṣe yín báyìí? Ah, báwo ló ń ṣe yín? Daddy mi, daddy mi, báwo ló ń ṣe yín? Ẹ́ daddy mi, báwo ló ń ṣe yín? Ṣé orí tuntun fọ́ yín ni? Daddy mi, ẹ bá mi sọ̀rọ̀.
Orí ẹ̀ ló ń fọ́ mi.
Ah, máa dáràn báyìí o. Daddy mi, ó dẹ̀ máa gbóyún díẹ̀, tẹ̀ mú díẹ̀ ń bẹ̀. Ẹ̀ tún. Mo bọ̀dá mi wá gbà lọ báyìí, mo bọ̀dá mi lọ báyìí. Ah, daddy mi.
Sórí òru tó ń fọ́ mi yẹn, ó ti ń lọ.
Daddy mi, ẹ má tún sọ̀rọ̀ ju, ẹ gbà, ẹ máa gbóyún díẹ̀.
Etí wọn mọ náà tó. Orí ẹ ti ń lọ síbi ìfun mi.
Ẹ má sọ̀rọ̀ báyìí, ẹ má sọ̀rọ̀ báyìí, daddy mi. Ẹ má dára ìjà mi. Ah, daddy mi, ẹ má dára ìjà mi. Ẹ máa sún mi báyìí o. Àbọ̀dá mi bolẹ̀ gbà ẹ́ látàárọ̀. Kò yé mi dáadáa ti ṣe ń ṣe, kò yé mi.
Ẹ máa gbóyìn látà.
Ọ̀ mú ọ náà wọn ò mú. Bọ̀dá mi, ẹ sọ̀rọ̀, kí la máa ṣe báyìí?
Daddy, ẹ try láti mu àgbo yìí.
Ìfun mi ti lẹ̀ pọ̀.
Ìfun yóò lè lẹ̀ pọ̀, Ọlọ́run má jẹ́ ká rí láburú, ara yín máa yá, ẹ̀yin tẹ́ síkì náà la mẹ́lẹ́ máa wà òkè, ẹ fi ọkàn yín balẹ̀. Omi ti tẹ̀yìn wọ̀gbìn wa lẹ́nu báyìí o.
Ló tún ṣẹlẹ̀ báyìí?
Ó dẹ̀ tún béèrè, ó ṣàmọ̀ pé Kọ́lápọ̀ tó promise wa ní ₦250,000, ó mọ̀ pé 150 la need láti fi ṣe operation yìí fún wọn. Kọ́lápọ̀, ìyàwó Kọ́lápọ̀ ti pa, ó mọ̀ náà.
Ah, ìyá yìí máa wá pọ̀ o.
Daddy, Kọ́lápọ̀ tó promise wa ní ₦250,000, ẹ mọ̀ pé 150 la need láti fi ṣe operation yìí. Ìyàwó Kọ́lápọ̀ ti pa Kọ́lápọ̀, ó mọ̀ náà.
Mo mọ̀, bọ̀dá mi, ẹ tún wá miss lọ síbòmíì.
Mo tún try, mo rò bí a máa tẹ̀tún rí other means ni, mi ò rí nǹkan kan.
Ah, mo máa dáràn, ìyá yìí máa wá pọ̀ o. Ah, bọ̀dá mi, kí la máa ṣe báyìí? Ẹ̀jẹ̀ ìjókòó, ẹ̀jẹ̀ ń wò mí. Nígbà daddy bá kú ni.
Daddy, kí kẹ́yà ṣaragírí ni o, kẹ́ ṣara ọkùnrin ni o, mo mọ̀ kọ́lọ́ máa fún yín ní àlàáfíà lágbára Ọlọ́run. Ah, daddy, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ take it easy.
Bámi.
Daddy.
Tó bá ti ń débi ìfun mi ló máa ń ṣe mí báyìí.
Ìfun yín, Ọlọ́run má jẹ́ ká rógun ìfúnlẹ̀pọ̀ o. Daddy, ẹ ń dẹ́rù bà wá, àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí ó ń dẹ́rù bà wá.
Fẹ́mi.
Daddy.
Aṣọ ò bọ́mọ yẹn mọ́.
Kí ló ń sọ?
Ọmọ yẹn ti rìn ìhòòhò wọjà.
Ọmọ yẹn gbọ́dọ̀ rìn ìhòòhò wọjà, daddy. Daddy, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ẹ láyé wa.
Fẹ́mi.
Daddy.
Tí n bá ṣe báyìí, tí n bá fi lè jọ́lọ́hun nípè. Ó.
Daddy.
Oyin arọ́rọ́ ni o.
Ẹ̀yin tẹ́ síkì lára yín máa yá, kò síkú lójú yín. Ah, daddy. Ẹ wo àṣàmọ̀tẹ́ ń pa yóò yé mi o.
Pàápàá jùlọ lórí ọmọbìnrin tó pa láàánú wa tí ò jẹ́ kí o rí owó tó máa fi tọ́jú mi. O ò gbọ́dọ̀ gun ọkọ̀.
Daddy, daddy, ẹ ní sùúrù, A ní kẹ́ máa gbé, ẹ máa gbé.
Daddy mi, daddy mi, daddy mi. Daddy mi. Ah! Bọ̀dá mi, ẹ sọ̀rọ̀. Bọ̀dá mi.
Yéé!
Bọ̀dá mi.
Yéé! Iná jó mi! Ah! Daddy, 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 ah! Daddy, iná kú.
Ah, mo gbé o. Bọ̀dá mi.
Ẹni mi ti bàjẹ́. Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Daddy! Daddy, no, no, no!
Ẹjọ́.
Ẹran ìyá ni kò gbọ́rọ̀ ṣe wà yẹn. Inú sọ pé ń ṣe ẹ́ o.
Bàbá tí ń pa mí àti tẹ́tẹ́ ti gbé mi débi mi ò jẹ́ kókó ẹjọ́ ìṣàánú mi, ẹ má jẹ́ kú báyìí.
Ṣé pẹ́lẹ́ rẹ̀? Ebi nípa mọ́nàmọ́ná kù. Ó yẹ kó o ti kú látijọ́ yìí. Ara ẹ̀ mà yí mọ́yà o.
Màmá, ó yé yín, ó dẹ̀ yé mi.
Ọlọ́run ọba lókè pé mi kọ́ ni mo pọkọ mi, ẹ̀dẹ̀ parọ́ mọ́ mi.
Gbẹ́nu rẹ sọ̀hún. Àyàmọ̀ kò ọ wo sọ̀mọ́ di ọ ó sínwín náà ìyẹn èmi náà ń ṣe ní yẹn kan báwọn bá sọ̀rọ̀. Ìwọ kọ́ ló pọkọ rẹ. Ẹ dákun, ta ló pọkọ rẹ yé wí mi kí n gbọ́. Ìwọ kan jálajàla bí aṣọ oṣù àwítán lébi ń pa ọ́. Gbàlá mi kò jẹ́ ilé ìranù nǹkan lòún pọkọ rẹ.
Ìdí wà nù oúnjẹ tẹ́ gbé fún mi.
Ẹ mo mọ ìdín wà ń bẹ. Ẹ oúnjẹ tó tọ́ sí ẹ náà nù, ó gbọ́dọ̀ jẹ ni.
Ọmọ mi ò lè jẹ eléyìí.
O ò lè jẹ orí kan tún ń ṣẹ bọ, orí kan tún ń yan bọ, o ò lè jẹ. O lè jẹ ọmọ gbàgbàgbàgbà lọ fún mi tí ẹ burú wo ò jẹ orí kan tún yan bọ. Ọlọ́ni tó bá kọ̀ tó lóun bàbá àwọn ìgbà bò lórí. Ọjọ́ ìlànà tí wọ́n ti bọ̀ ní ìwọ mú ẹ. Wọ́n ní wọ́n ò jẹ, wọ́n ní wọ́n ò jẹ ní. Láyé ò bá gẹ̀gẹ́. Lẹ́nu ẹ. Wọ́n ní wọ́n ní. Kí ni ó jẹ? Wọ́n ní wọ́n jẹ. Láyé ò bá gẹ̀gẹ́, wọ́n ní wọ́n ò jẹ. Bá kọ̀ tó ẹni kan wọ́n jẹ ẹ̀ bò lórí. Irú ìwọ mú ẹ ní tìbọ̀. Mo ní wọ́n ò jẹ, níta ló yẹ kó jẹ̀dín.
Ẹni sùn aláyé ń bọ̀ sí.
So a gbọ́dọ̀ wá lasting solution sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Kọ́tà máa ṣe ń sìn ní wípé woman yẹn máa lọ sí igbó ẹ̀mọ́, we all know that. A máa lọ lay ambush fún níbẹ̀ tó bá ti débẹ̀.
A máa lù pa. Because if not for the fact pé ó pẹ́ Kọ́lápọ̀ ni, my father will still be alive by now.
Fam Fẹ̀mó Scorpion, ẹ̀yìn ẹni mo wà digbidigbi. Ó mọ̀ pé ibi tó bá le à ń bá ọmọkùnrin fam.
Bó ṣe máa jẹ́ nìyẹn, ẹlẹ́ṣẹ̀ kan ò lè lọ láì jìyà ẹ̀ṣẹ̀, a gbọ́dọ̀ jẹ gbogbo wọn run ni.
Wo wo wo, a ti ta ẹ̀jẹ̀ aláìṣẹ̀ sílẹ̀ lórí matter yìí. Ẹ jọ, kí wọ́n ní ìyàtọ̀ àwa àti ẹni tá a sọ púpọ̀ Mr. Kọ́lá.
Jaju jọ, Jaju. Ah, Femo, Femo, wetin be this one now? You know say me I gallant. I don tell you say this babe go betray o ma jeju wa now. I no dey.
Cow.
Mọ̀gúdù ẹ̀ ti jẹ̀kù, ó ti jẹjà, ó tún wá lọ sísàlẹ̀ odò, ó lọ jí àrọ̀ gidi gbà. I do not care if it takes me to kill the whole people in this town. I don't bloody care. That woman must go. Don't patronize me. Dismiss.
Ṣe máa jẹ́ nìyẹn kó máa gbọ́.
Wọ́n máa lọ kó máa lọ lórí plot mélòó. Àwọn táwọn bẹ̀rẹ̀ sọ̀rọ̀ kò tí ì yé wa.
Yeah, so funny. I think enjoy it, my
Tí mo wà yóò dà pé kí n má lọ lé.
Honestly, tèmi náà bá ti wà pẹ̀lú ẹ̀, mi ò kí n fẹ́ kúrò. Mi ò máa ń rántí pé mo ní problem kankan rárá at all. Thank you very much, darling. But you know, o ní choice láti padà lọ.
Mi lọ́bẹ̀ yẹn jàre.
Èmi láti padà lọ síbi tí mo ti wá, ìwọ ní láti máa lọ lé.
Mo ò lọ ibi tí mo wà yẹn, ń fìyà jẹ mí bẹ́ẹ̀. Mo fẹ́ ká jọ máa lọ.
Oh darling, má yẹ kó sọ bẹ́ẹ̀. Má sọ bẹ́ẹ̀, ṣé mo wí pé tó bá jìyà torí ọmọ, ó wà òkè. Àwọn méjì a lè jọ lọ síbi tèmi ti wà. Ìwọ máa lọlé, jẹ́ kí mi máa lọ. No, let me go.
No, we are going together.
No, let me go.
No.
Ayo, stop. Let me go.
Honey, I can't leave you. We are going together.
Ibojì aláyé. Ibojì. Ibojì aláyé. Ibojì. Ibojì aláyé. Ibojì. Ibojì aláyé. Ẹ bá ní o. Ewé orí omi kò ní sinmi. Ibojì aláyé. Ibojì apá àdìkọjú sógiri kò sí mọ́. Ibojì òwe ń ké o, kò kẹ́rọ ṣẹ̀ṣẹ̀ o. Ibojì aláyé.
Ibojì alààyè. Ibojì. Ibojì alààyè.
Ẹ ní believe pé Bíọ́dún àtàwọn ọ̀rẹ́ ẹ̀, bọ̀dá Kọ́lápọ̀ tó kú ìyàwó ẹ̀, wọ́n lọ ń dá sẹ̀ríà fún lẹ́yìn.
Ń gbọ́. Ah, èmi rántí jọ nǹkan tí yẹ kí n rántí ni. Kọ́lápọ̀ láti school ọ̀bọ ti brilliant. Mo ti mọ̀ kó máa make ẹ̀. Nígbà tó tún délé tí bọ́bọ́ bẹ̀rẹ̀ sí ní owó, ṣe mo ń fọwọ́ ẹ̀ mọ̀ yín náà, ó fi mèmí fúnra mi. Ilé mi tí mo kọ́ lọ, ó ní kí n lọ dáwó ni. Ọlọ́run ní kí má sí wọlé ẹ̀ kí bọ́bọ́ yẹn tó kú. Wọ́n lọ ń bá wọn báyàwó ẹja. Tọ́sí ti bí ẹ̀rẹ́ jẹ́ rí ẹ̀ ń bẹ̀.
Ẹ wo bàdá mi, àjẹ́ gidigidi òun lọmọbìnrin yẹn. Ṣé yóò mọ adó èèyàn tí bọ̀dá Kọ́lápọ̀ sanwó square nínú ìlú ìṣà? Obìnrin yẹn wà mú wà pàdánù bẹ́ẹ̀ yẹn. Ẹ wo, ẹ kì í sọ fún yín, ṣé yín màtàwọn ọ̀rẹ́ mi àti plan fún zera ká poison ẹ̀ àbí ká sún ká wá mú eru ẹ̀ ká wá dà sínú òun.
Ṣẹ́yìn nǹkan tí mo sọ, ẹ mọ reason tèmi ṣe wá torí tó bá máa ṣẹlẹ̀, ẹ má sọ pé mo yọ̀ dájú ọ̀run mi ní dá sí i, ṣe ti gbọ́.
Ọ̀rọ̀ yẹn mo ti ń gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé máa lọ bá wọn bá àwọn olóńgbà wọn nà olóńgbà wọn sọ̀kò fàjẹ́. Wọ́n fúnra ẹ̀ gan-an mọ̀káṣíta nínú ọ̀nà tó bá bẹ̀rẹ̀ sí sọ̀kò fún ọ náà. Bọ̀ eléyìí láì má tíra irú ẹ̀ mọ́ o, láì kí n rí ẹ̀ kó lọ síbẹ̀ mọ́. Èmi ló yín mú sí. Wọ́n gbọ́ gbàjú fún ẹ. Idiot. Ó dẹ̀ kó mọ̀lẹ́ ti ṣe olóṣó. Ó dẹ̀ kó ti ṣe olóṣó bí ṣe rẹ̀.
Òṣàfihàn iṣẹ́ mo fẹ́ràn yìí. Mo ṣe kókó lọ́lọ́lọ́lọ́ kó láì dé o. Ẹni tó níṣẹ́ máa tẹ́ ó dé nísìnyí o. Wá lọ rè bá mi ra ewé ọ̀la wá. O sáà mà bó o mọ̀.
Mo mọ̀.
Àtẹ̀wé ọ̀mú nísinsìnyí.
Olóúnjẹ musamusa.
Ṣé mo ṣe ń rán ọ ni? Òṣòfò nkẹ́, mo ṣe ń rán ẹ fúra. Tètè lọ máa pẹ́. Sáàsẹ̀ ń rà á ní. Ẹ máa rọra o. Àwọn àlejò lárí yìí o.
Ẹlẹ́dìá lọ. Ẹ ìwọ́pọ̀ tó lọ, mo bẹ́ẹ̀ mú nǹkan wá. Má bínú ibi tẹ́mi fi sí. Èmi ò fẹ́ kó lè máa gba fóònù lọ́wọ́ mi.
Bẹ́ẹ̀ tí.
Àwọn ibi tẹ́mi máa ń tọ́jú ẹ̀ sí ní towótowó. Gbà. Torí pé òun ni àwọn ọmọ tìgbàlódé ìsìn tí wọ́n ń lò. Ní kí báwo náà mú wá.
Ẹ ṣe ń gbọ́ mọ́.
Ẹ ṣe.
Ẹ ṣe àdúpẹ́ o, òrìṣà ó gbè yìí. Ó sì àlọ́, ó sì àlọ́. Wọ́n pẹ́ o.
Ẹ ṣe o. Ẹ kú àdúró tì ní gbogbo ìgbà. Agbọ́nrí, a dáa fún ẹ o. Lórí ọ̀rọ̀ ilẹ̀ yìí, ò ní ṣìṣe o. Ní ohun tá a bá wà.
Ẹ wo àǹtí mi, ẹ jẹ́ ká kọ́kọ́ má dúró ẹ̀ kó nbí kan. Ẹ wo ìyá àgbọ̀n rè nítorí gbé wá sí ìgbà gangan lè ní ìgbà yìí, òun ni wípé ṣe rí ìyà tá a fi ń jẹ obìnrin yẹn ti pọ̀ jù, àárẹ̀ ti ní jù. Ṣé ẹ ló ẹ má bínú, ẹ lóògùn, àmọ́ ṣé ẹ tún wá lóògùn tó yára bí àṣà kíákíá tó yára pààyàn, ṣé bó ṣe wà yẹn a fẹ́ pa ní kíákíá báyìí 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 ni.
Ẹ wo mọ́ mi, ṣé rí ẹ pa o, ẹ pa o, kò sí ìtòkùn ẹ̀mí bẹ́ẹ̀. Ṣé rí ó ní cross store kan tó wà ní compound bọ̀dá mi tó máa fit mi gan, tó yẹ pé tí bá bẹ̀rẹ̀ sí ní wà bá ẹ wo mi ò tẹ́ fẹ́ mọ ọkọ tẹ́ fẹ́ ṣe sí rárá, kẹ́mi ṣáà ti ní cross store yẹn, ní cross store yẹn ló wù mí.
Àbólóṣì lélẹ̀ cross store ló fẹ́ gbé.
Níwájú àwọn ìyá.
Cross store inú kọ́bàdàn ẹ̀gbọ́n mi pé òkú rí ẹ yí. Àti mi tí wọ́n dúró gan wọn bí wọn dá wọ́n kọ́ gbé cross store níwájú mi.
Wọ́n gbé ẹ ṣépè ní. Wọn ò bẹ́ mi dá. Àbọ̀lórí burúkú ni ẹni. Ṣé o ṣe pé o ya wèrè? Àgbọ̀dọ̀ orí pé lórí burúkú làwọn ọmọ méjèèjì.
Níwájú àwọn ìyá.
Ẹgbẹ́ ẹgbẹ́ ẹ̀fọ̀ṣálẹ̀ olórí burúkú ni wọ́n o.
Ẹ wo ẹ mọ tẹ́ fẹ́nu ara yín sọ, àwọn ìyá wà níyìn o.
Ìwọ fẹ́ gbé kọ́sọ̀, eléyìí ti gba jíìpù. Ṣé kí ni kẹ́mi máa wà kí máa wà kẹ̀kẹ́ àbọ̀ lórí burúkú o sọ pé èmi ò tó bẹ̀. Wo ó jẹ́ kó rí ẹ pé.
Ẹ má bínú àǹtí mi jà wọ́n bí ìwọ ìwọ ìwọ.
Ẹ̀gbin ìgbọ̀n àárín fún ilé tòun tẹ̀gbìn. Àdàpọ̀ òun ohun tòun ti yà. Ìwọ ojú mi èmi ò nǹkan tí ń jẹ́ ká alẹ́ ní bọ̀wọ̀ fún níwájú èmi ìyá náà. Ẹ mà rí mi fi ń pọ̀ o.
Nǹkan tèmi tiẹ̀ fẹ́ sọ ni pé àgbọ̀nrín sórí èdè níjọ́ kẹta tó ti ń sùn pẹ̀lú òkú ọkọ ẹ̀, tó bá di lọ́la òkú yẹn máa bẹ́, tó bá dọ̀tún la á bẹ̀rẹ̀ sí ní jẹrà fúnra rẹ̀ ló máa sáré jáde, ló máa lóun ò lè dúró mọ́ láyé àfimọ̀ wípé òun ló pa ọkọ ẹ̀. Èmi ò sí ní èmi ò lọ́wọ́ nínú pé kó pa o, torí pé wọ́n fẹ́ jogún mọ́tò o.
Ẹ wo ibi ọ̀rọ̀ gbẹdẹdú ẹ á sọ̀pọ̀lọpọ̀ sùúrù ni o. Ẹ mọ̀ pé láàrin ìlú kìí sẹ́mi nìkan ni mo lóògùn, tá a bá ní ká pọ́nmọbìnrin ń pa àyà àfàìmọ̀ kẹ́ ẹ má fàkúfà fáàrin yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, á ṣọ̀pọ̀lọpọ̀ sùúrù ni. Ẹ má jẹ́ agbọ́rọ̀ ẹbí ẹ nígbà ọ̀hún.
Nígbà tí wọ́n ti pín mọ́tò sọ́dọ̀ ta rẹ̀ tó mú àgbọ̀nrí olórí ibú lọ́mọdé tó pín mọ́tò nígbà tí wọ́n èmi ò lè wá mọ́tò. Nígbà tí wọ́n ti fẹ́ gba mọ́tò ẹ tó ti sọ pé fẹ́ gba mọ́tò, kó fẹ́ mójú ẹ̀ kó mẹ́, kó mójú ẹ̀ kó mẹ́. Wọ́n tẹ́lẹ̀ eléyìí ti mú jíìpù tẹ̀gbọ́n, ìwọ náà sọ pé fẹ́ gba kọ́sọ̀ tìyàwó, kí ni kẹ́mi máa wà ṣé kẹ̀kẹ́ mo rò pé orí ọmọ ìbú.
Ẹ wò ó, àánú yín ń sìn gbogbo tí ẹ bá fẹnu sọ olúgbò wọn ò gbà o. Tó bá yẹ pé lẹ́yìn ikú ẹ̀gbọ́n gbogbo yóò tẹ̀lé o.
Òun ti kọ́kọ́ fẹnu sọ cross talk.
Alààyè ní ibojì o, èyí ti ṣe. Ibojì alààyè. Koríko gbani kẹ́dà kó níyọ. Ibojì alààyè.
Ayé yeye o. Iyelele mama, iyelele mama, iyelele mama, iyelele mama, aye.
Torí pé ẹ̀sìn fìyà jẹ arábìnrin náà lẹ́sìn, kí ló tún ṣe tó le tó báyìí?
Ẹ̀yin ò gbọ́ kí obìnrin kó ṣekú pa ẹlẹ́ran ara bíi tiẹ̀.
Ó ṣekú pa ọkọ ẹ̀, ṣé ó tún ṣe mí lẹ́yìn èyí tẹ́ ẹ sọ pé ó ṣe náà ni? Tó bá rán ọmọ iṣẹ́ irú yẹ kó fi tọmọ jẹ. Ká tiẹ̀ wá lòun ló pa ọkọ ẹ̀ ní tòótọ́. Tí wọn náà dẹ̀ mú tó lùlù bá tó bá ṣe báyìí kù sí ẹ lọ́wọ́, ṣé o mọ̀ pé ipò apààyàn ni wọn náà wà? Ipò apààyàn ló wà. Àní arábìnrin, ṣé ní tilẹ̀ tó lóhùn ìwọ ló pa ọkọ ẹ̀?
Èmi kọ́ mo pa ọkọ mi, Ọlọ́run ọba lókè ló ń wò mí. Báwo ni màá ṣe pẹ́ ní tí ó nífẹ̀ẹ́ mi tí mo fẹ́ bímọ fún? Àfẹ́mi kọ́ ni mo pọkàn mi irọ́ lọ pa mọ́ mi.
Tó bá ṣe pé bí gbogbo ará agboolé wa tí wọ́n bá gbà ọ́, èmi gbà ọ́. Torí pé èèyàn ò ní fi Ọlọ́run ọba búra lórí irọ́. Ṣùgbọ́n tó bá wá ṣe kóun fọ Ọlọ́run ọba búra fún mi lórí irọ́ náà ni, ṣó mọ̀ pé bẹ́ẹ̀ mi ò mọ̀ Ọlọ́run ọba tó dá gbogbo wa sáyé. Òun ló mọ̀. Tẹ́wọ́ àdúrà tó o bá mọ̀ nípa ọkọ ó bọ̀ lóṣòro. Kò ní pẹ́, kò ní jìnnà, Ọlọ́run ó fojú àwọn síbi. Gbogbo ẹni tó ṣiṣẹ́ ibi tí ń torí ẹ fìyà jẹ wọ́n, Ọlọ́run tù wọ́n yá sí. Tẹ́wọ́. Wàhínà Júdà ní inshallah lahumul galibun. Wàhínà Júdà ní inshallah lahumul galibun. Wàhínà Júdà ní inshallah lahumul galibun. Fọwọ́ ẹ̀ bójú. Inshallah.
Àlàní, findings tí mo ní kó bá mi ṣe. Pa ìlú àwọn Kọ́lápọ̀ tí mo ní kó bá mi ṣe.
Bẹ́ẹ̀ ni mà.
Nítorí ọkàn mi ò balẹ̀. Ó ti di 4 days nísìnyí tí mo ti gbóhùn ọmọ mi gbẹ̀yìn. Mi ò lè sùn, oúnjẹ gan ò lé lẹ́nu mi.
Láti ìjẹta tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ ni mo ti lọ bá àwọn ọ̀rẹ́ mi tó mọ ọ̀nà ìlú yẹn. Wọ́n dẹ̀ ti wá ṣàyẹ̀wò lórí ẹ̀, wọ́n ti júwe bí ìlú yẹn ṣe rí fún mi. So mo ti ṣetán láti lọ síbẹ̀ nítorí pé nǹkan tó bá ti kàn yín, ó kan èmi náà.
Ṣé bàbá mi, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ ẹ̀.
Kò sí wàhálà mọ́.
Nǹkan tí mo kàn fẹ́ kó bá mi ṣe ni pé mo fẹ́ mọ bọ́mọ yẹn ṣe ń ṣe. Mo fẹ́ kó lọ síbẹ̀. Tó bá jẹ́ pé nǹkan tó lè pè mí lénìí ni, pè mí lénìí, màá máa bọ̀ wá báyìí. Bó tó bá wá jẹ́ pé ilẹ̀ ṣú báwo náà, sùn, tó bá di lọ́la kó máa bọ̀. Torí ọ̀rọ̀ olóròde yìí kò yé mi. If not that wọ́n fi pé ọ̀fọ̀ àbí ikú ọ̀fọ̀ àfọ̀ something like mi ní jẹ́ kí ọmọ yẹn lọ. Kò lè experience gbogbo irú lifestyle báyìí.
Ọ̀rọ̀ orò yẹn gangan náà ni nǹkan tó kàn mí nú tí mo fi ní mo fẹ́ sacrifice ara mi. So àwọn people yẹn dẹ̀ nípa àwọn wá láti ìdílé onígbàgbọ́. Àwa náà ìdílé onígbàgbọ́ làwa náà ti jáde. So kò sí nǹkan tó máa ṣe.
Mo wá fi extra 5,000 sí in case tílẹ̀ bá ṣú báyìí kò lọ́ọ̀jà ara ẹ̀. All I want to know is how she's doing.
Kò sí wàhálà mọ́. So máa fún yín níròyìn tó dáa.
I'm expecting
Mo fẹ́ kẹ́ fọkàn yín balẹ̀.
Mo fọlọ́run sìn ẹ́ o.
Àmín ma.
Ó ṣé gan ni. Ó dàbọ̀. Ọlọ́run máa ṣàánú mi o. Abirú orò wo leléyìí? Kọ́mọ má lè báyà sọ̀rọ̀, kó má lè bá bàbá sọ̀rọ̀. Just because of orò. Ah, ọkàn mi ò balẹ̀. Ọlọ́run ṣàánú, má jẹ́ kí ìbànújẹ́ mi dé púpọ̀. Bá mi dáàbò ẹ̀ bọ́ ọmọ mi. Ṣàánú mi, mi fẹ́ sunkún.
Ohun tó jọra la fi ń wéra wọn. Ọ̀pọ̀lọ́ òjọ́ kọ̀ǹkọ̀. Wọ́n ṣe bí ẹni tó jọra wọn. Àmọ́ ṣá wọn yàtọ̀ síra wọn. Fojú sílẹ̀ kó rí mú. Ikú ò ṣe é fi wé òrùn. Ẹni kú o, ó yàtọ̀ sí ẹni sùn o.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, agboolé Àjùmọ̀ ni mò ń lọ.
Ẹ̀yin náà tẹ̀ ti gbọ́.
Pé kí ni?
Olórí burúkú obìnrin tó pa ọkọ ẹ̀, ajẹ́ woman ẹ̀, ó dẹ̀ pa ọkọ ẹ̀ dànù.
Olórí burúkú obìnrin àjẹkọ̀ tó pa ọkọ ẹ̀.
Obìnrin máa burú o. Bọ̀dá Kọ́lápọ̀ dé ṣìyàn tó bá mọ bọ̀dá yẹn nílùú wa. Ọmọdé láìkùn, àgbà láìkùn, olórí burúkú ni, a dẹ̀ máa pa wọ́n ni, a máa sọ̀kò pa wọ́n ni. Ẹ wo ìbẹ̀lẹ̀ mi náà, tẹ́ bá mọ̀ pé fẹ́ wòrán kẹ́yẹ́ ká lọ.
Ẹ já lọ, ẹ já lọ.
Ẹ ó yẹ jẹ́ àtẹ́ bá mọ̀.
Ẹ kí ló ṣe gangan gangan?
Àní ibi tá a folójú tó ń pa ìsìn yàrá ibi tó yà gbókù ọkọ rẹ̀ sí ló bá lókùnrún ló sá jáde. Ibi tá a ti wá lúgọ̀dé báyìí láti mú débi tó wà yìí.
Olókùnrùn. Ayọ̀lá òkùnrùn.
Mi ò sọ fún ẹ. Wọ́n ti ní tó o bá ti lè dúró ọjọ́ 7 ipe dájúdájú ìwọ ló pa ọkọ ẹ̀. Ṣé mo pa ìsọpọ̀ òun ló pa ọkọ ẹ̀ dàbí ìsọkúsọ?
Èmi mọ̀ pé òun ló pa ẹ̀gbọ́n mi, òun ni òun ni òun ni òun ló pa ẹ̀gbọ́n mi.
Obìnrin àjẹ́ tó kọ̀ọ̀kan yẹn lé ní.
Ayọ̀kọ́ rè ni.
Àjẹ́ ni.
Cousin mi ni.
Òun ló pọ̀ pẹ̀ jẹ́.
Ẹ̀gbọ́n ẹjọ́ mi ò lè rí ibi tí charge phone mi ti kú jọ. Kí ló ṣe fóònù mi? Mo fẹ́ charge phone mi, ó ti kú. Mo fẹ́ pélé ni, cousin mi ni. Wọ́n ní kí wọ́n wò ni. Mo fẹ́ lọ sọ fún wọn pé wọ́n ń fi àjẹ́ bíbá yìí.
Ẹ má ìka àwọn èèyàn mọ̀ pé ọ̀rọ̀ àjẹ́ ló máa pa yín dànù. Ṣé ìjọba máa ṣe ń sìn? Ẹ ní sùúrù dẹ̀ di àárọ̀ la lọ sí òtẹ́ kan ní Dánù Street.
Kí lọ sùn tẹ̀ kan náà mi ò lè dẹ́kun wọn.
Orí òpè orí ẹ̀ bá pè ní wàá mọ̀ pé àwa jókòó sí ibà yìí, à ń ṣe gbádùn yìí lọ bí o jókòó sí ìkó. Ó mọ̀ pé kinní lásán à ń sá fún ikú àkúfà ni la fi ṣe àwọn nǹkan tá à ń ṣe yẹn.
Ẹ wò bọ́dá mi, èmi ò ṣe mọ́. Ṣe rí tẹ́lẹ̀ ogún mọ́ mi lójú, ṣùgbọ́n nísìnyí ogún yẹn ò wọ̀ mí lójú. Ojú kòkòrò ló ń ṣe mí, ojú kòkòrò, because èmi gan ẹ̀rù ń bà mí. Ẹ obìnrin ni mí na máa marry one of these days. Èní sì àkúfà, ọ̀la àṣejẹ, ọ̀túnla nǹkan míì tó lù ẹ bá lọ kú ńkọ́.
O serious, o mọ̀ nǹkan tó ń sọ. Ohun tájọ bẹ̀rẹ̀ ó wá dáa ní oríwọ̀ òṣì mọ́.
Àgbọ̀nrín, sórí ọ̀rọ̀ tá a torí ẹ̀ débí ìlú mi. Nínú ọ̀rọ̀ náà ta fẹ́ àti iṣẹ́ tá a fẹ́ kó bá wa ṣe, a máa fún ẹ ní 1 million. Lẹ́yìn 1 million yẹn la máa fún ẹ ní ilé two story building, ilé ńlá ni. Lẹ́yìn yẹn a tún ní bíi 1 acre lẹ́yìn ilé yẹn, nínú ẹ̀ a máa yọ two plots fún ẹ tó tún máa jẹ́ títí ẹ.
Ẹ ṣe rí ìyá àgbọ̀nrín, ṣe rí nǹkan tí àǹtí mi ń try láti sọ, bóyá kò tí ì yé yín dáadáa, ẹ kì í jẹ́ kó wá yé yín sí ni wípé ṣe rí ẹ máa bá iṣẹ́ kékeré kan, iṣẹ́ yẹn dẹ̀ ni wípé ṣé ẹ mọ ẹ̀gbọ́n wa?
Kọ́lápọ̀ ẹ̀gbọ́n yín, àbúrò tí yín, awò òdínú Kọ́lápọ̀ kì í ṣàìmọ̀ fọlọ́kọ mi.
Ẹ àbúrò tí wọn, ẹ̀gbọ́n tí àwa méjèèjì Kọ́lápọ̀. Ṣe rí, a fẹ́ kí ẹ bá wa gbìyànjú nǹkan kékeré náà ni o, ẹ bá wa gbìyànjú àti yọ ẹ̀mí kúrò lára ẹ̀. Ṣe rí ẹni sùúrù, ṣe rí ohun tó kà sílẹ̀ wọ́n máa fún yín yẹn, a máa fún yín. Ṣe rí tá a bá lè fún yín kẹ́ tó ṣe, tẹ́ bá ṣe ṣe tán, tó bá ṣe lọ báyìí nínú ogún táwa bá máa gbà yẹn, a máa sáré yọ gbogbo nǹkan tá a promise yẹn, a sáré yọ fún yín tí ò ní ní lára rárá.
Ẹ wo, kò wá ń ṣe ẹ̀mí yẹn nìkan lè máa yọ. Èmi mọ̀ pé náà máa fún yín ṣe láti pa ẹ̀gbọ́n mi o, bọ̀ nǹkan tèmi fẹ́ gangan gangan ní pé ṣe rí ìyàwó ẹ̀gbọ́n mi yẹn, tó bá léyìn ò like o, mi like ẹ̀ rárá. Tó bá níyàn gbéraga, number one ni ṣé rí láti cover up for everybody, because orúkọ títí yín gan pàápàá, táwọn ẹbí bá bẹ̀rẹ̀ sí ní ṣe ìwádìí, wọ́n lè mọ bí tí pẹ́ ẹ̀gbọ́n yẹn ti wá. So ẹ bá mi dìlé ìyàwó ẹ̀gbọ́n mi yẹn lórí tó jẹ́ pé kò sẹ́ni tó máa mọ̀ pé ọwọ́ wa ló ti wá. Nǹkan tèmi fẹ́ nìyẹn, ó dẹ̀ sí mo dẹ̀ ọ̀pọ̀ náà máa fún yín ṣe, àbí àǹtí mi?
Simple, kò tiẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ gbọ́, ọ̀rọ̀ kápáyàn lẹ́ ń sọ nípa ẹ̀. Ikú, owó, tí mo bá gbọ́ yín yé dáadáa, 1 million.
Àní pẹ̀lú ilé àti ilẹ̀. Ọgbọ̀n mi ò dé, ó ti ṣe oríire nìyẹn.
Kò sí nǹkan tó jọ àjọ máa parí ẹ̀ ni. Lẹ́rù bá ń bà ẹ́, tó bá di ọ̀la màá báyà sọ̀rọ̀, wọ́n á ṣe àṣejẹ fún ẹ, wọ́n á sín gbẹ́rẹ́ fún wọn náà, ọkùnrin á tún lé sí ó ti yẹ ẹ̀sìn.
Ẹ wò bọ́yá mi, bí mo ṣe wà, ẹ̀rù ń bà mí. Èmi ò lè wá kú torí ogun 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 tá à ń pariwo gbogbo ẹ̀wọ̀ èmi sì fẹ́ cross tọ̀ yẹn mọ́. Èmi ò wá mọ́ o.
Irọ́ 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 irọ́, ṣùgbọ́n kó lánàá Sunday ó ṣà oní crosstọ̀ ló fẹ́. Wọ́n lè sọ mẹ́rin lánàá pé Olúgbòhun ṣe kí ni, ó ti fàṣẹ sí, ó ti mú crosstọ̀ ti wà ń bẹ̀ ọ̀rẹ́ yìí, mú crosstọ̀ yẹn dání, wọ́n má wọ̀
Ẹ ti ṣe pé àti mi ti ṣe pé kókó lè jẹ́ tí mo fílẹ̀ fẹ́yìn méjèèjì bọ̀dá mi bí mo ṣe ń lọ yìí ìwà mo fún yín cross.
Wá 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 wá, Fadékẹ́mi, Fadékẹ́mi, ẹ̀ ikú àkúfà ló fi ṣeré. Fadékẹ́mi, Fadékẹ́mi.
Information jẹ́ kó yé wa wípé Àlàní hotel tó wà mẹ́rin ló sùn. Ó dẹ̀ fẹ́ lọ report gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú yìí lẹ́kọ̀ọ́. Tó bá ti jí láàárọ̀ yìí, ibi ìbàyìí ló máa gbà kọjá. Kò sí any other route out of that hotel ju bí báyìí lọ. So this is what we do. A máa lay ambush fún un níbí báyìí. Soon as he walks into the trap, a máa súnmọ́, a máa bò, a máa yá. Now, Diesel, you are to shorty, ẹ máa lọ sí straight down yẹn. Ẹ máa act the girlfriend.
Drop ẹ síbẹ̀ dàbí.
No, jẹ́ kó move. Soon as we about to walk into the trap, fi tó kú lẹ̀ fún wa. A máa jẹ́ kó yẹ wípé kò sí ẹnikẹ́ni tó bá cross path wa. We will crush him like a caterpillar.
I dey your back.
Now let's get going.
All right.
Ginger, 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 ginger.
movement.
So this is the point. Tó bá ti dé, just act like my babe. Come on.
Keep that some hug. You cool like that?
Stay still. Let's do this.
Yé, ẹ gbà mí o, yé, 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 ẹ gbà mí o, yé, yé, mo kú o, mo kú o.
Relax, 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 relax. We are prostrate right here. Dọ̀bálẹ̀, dọ̀bálẹ̀, filẹ̀, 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 filẹ̀. Filẹ̀. You are mad. You are crazy. Dọ̀bálẹ̀ sílẹ̀. Dọ̀bálẹ̀. Dọ̀bálẹ̀.
Dọ̀bálẹ̀ bọ́lá dọ̀bálẹ̀ síbẹ̀.
Dọ̀bálẹ̀.
Fọmọ lórí àbí kí n tọ̀ sí.
Lórí burúkú ní dá fún ẹ, àkútù kú ẹ lọ́nà.
Ojú kú.
Eléyìí kú. Lórí burúkú.
Ẹgbẹ́ jù sínú igbó yẹn. Ẹ jù sínú igbó yẹn.
Ẹ sọ síbẹ̀. Ẹ sọ wèrè dànù lórí ibú.
Movement.
Bàbá rí woman last year.
Pẹ̀lú àwọn ti pẹ́ o.
Bọ̀dá dọ́jà tí mi, bọ̀dá Kọ́lápọ̀ tí mi rí nǹkan mi.
Ǹlẹ́ o.
Ah, mọ́mì.
Ẹ kú ìjókòó.
Ẹ ra mà.
Ẹ rọra o.
Yes ma, ẹ káàárọ̀ mà.
Àlejò ńlá eléyìí o.
Ẹ kọjá mẹ́ta mà.
Ṣùgbọ́n mo rò pé mo rójú ìdí o.
Ah, mọ́mì ẹ̀ mọ̀ wá. Èmi ní dọ́jà tó máa ń ṣiṣẹ́ pẹ̀lú ọmọ yín Ayọ̀, àwọn bọ̀dá Kọ́lá.
Ah, Ayọ̀ ọmọ mi àti Kọ́lápọ̀. Ah, ah, you are now looking good. Ah, big boy ti dé o. Ọlọ́run ṣeun. Mo máa rí ẹ, ṣé kò sí?
Ìjẹta ni mo dé láti abroad. Ẹ mọ̀ pé wọ́n fún mi lówó pé kí n lọ ṣe masters mi ní abroad. So ìgbà tí mo dé, mo wá ní pé kí n wá dúpẹ́ lọ́wọ́ wọn. But mo ò bẹ́ anybody nílé, even the security guard. Mo ò bẹ́ anybody. The place was locked. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀. Ìgbà tí mo wá délé, mo wá ṣàlàyé fábúrò mi. Ó wá ní pé mi ṣe wá sí ọ̀dọ̀ yín. Pé mi àti ẹ̀ ṣe ní pé ká wá sọ́dọ̀ yín nìyẹn, pé at least ẹ máa mọ whereabout wọn.
Ọ̀rọ̀ Kọ́lápọ̀ ló mẹ́nu bàbá yẹn.
Kọ́lápọ̀ ṣaláìsí.
Ah! Jesus. Bọ̀dá Kọ́lápọ̀ ti kú. Ah! Bọ̀dá Kọ́lápọ̀ ti ṣèyànjú kan kú bẹ́ẹ̀ lọ. Ah, Ọlọ́run. Ah! Ìyàwó àtọmọ wa ńkọ́?
Wọ́n wà nílùú Kọ́lápọ̀, wọ́n náà fẹ́ ṣòro fún wọn. Mi ò understand o. Látìgbà tí Kọ́lápọ̀ ti kú náà ti mọ́ ọmọ mi lọ. Wọ́n ló máa lọ ṣòro ọjọ́ 7. Àti jarun náà ti mọ́ ọmọ mi lọ. Ìgbà tó di lánàá mo gbéyàn dìde. Ẹni tí mo gbé dìde, ìgbà tó débẹ̀ ó pè mí. Àtìgbà yẹn mi ò gbóhùn ẹ̀ mọ́. Mi ò mọ bọ́mọ mi ṣe wà. Mi ò mọ bẹ́ni tí mo rán lọ ṣe wà. Ó rú mi lójú o. Kò yé mi rárá.
Ọ̀ mọ́mí, ẹ má bínú o. Àwọn bọ̀dá Kọ́lápọ̀, Christian ni bọ̀dá Kọ́lápọ̀. Oh, I mean, báwo ni tolóró ṣe wá jẹ́? I don't understand.
Nǹkan tí mo gbọ́ nìyẹn, my dear. It was after his death ni wọ́n sọ pé wọ́n máa ṣòro kan fún. I don't understand. I'm worried.
This is strange. Mo ti dé ìlú yẹn rí, but mi rò pé mo mọ̀nà ìlú yẹn dáadáa. Jọ, ṣó ṣe rántí ìlú wọn yẹn dáadáa?
Ah, mo ṣe rántí bẹ́ẹ̀.
Do you have anything to do today?
Kò ní ohun tí mo ṣe.
Okay, mo free lẹ́nìí. Since wọ́n pé òun náà lẹ́nìtì láti ṣe ẹ̀wọ̀n kan, and there is still time, àbí? We can still go today, right? Èmi àti ẹ̀ ń sìn, a máa lọ right away. A máa drive down lọ sí ìlú yẹn. Tá a bá débẹ̀, anything tí bá ṣàṣírí ọ̀hún ṣá, máa gé bá sí i, máa pè yín bí ọ̀hún bá ṣe rí. Tó bá possible fẹ́mi àti wọn láti jọ wá sílé padà, máa gbé wọn bọ̀ nílé.
A jẹ́ pé Ọlọ́run ló gbé ẹ wá nìyẹn. Èmi náà dẹ̀ mind, kò sí nǹkan tí mo ṣe, jẹ́ kí n tẹ̀lé ẹ lọ. Fẹ́ rí ọmọ mi.
Ẹ mọ̀ pé àmọ́ bọ́hùn ṣe rí. Ẹ jẹ́ ká àkọ́kọ́ lọ, tá a bá dọ̀hùn, then àwa pè yín. Tó bá yẹ pé bóyá a máa máa bọ̀, máa jẹ́ ẹ mọ̀. Tó bá dẹ̀ yẹ pé ẹ máa need láti wá join wa lọ́hùn ni, ẹ wá join wa.
Ó dà, mo fọlọ́run sí i. Mo fọlọ́run sí i. Mo máa expect call ẹ o.
In fact, tí n bá lè dé padà pẹ̀lú wọn lẹ́nu, mo máa dé.
All right. Okay. Ó ṣe gan.
Ok, mọ́mí, ẹ jẹ́ àtètè máa lọ.
All right.
Máa rí yín.
Màá máa retí call ẹ o.
Kò sí problem, mo ń bọ̀ mà.
Apààyàn orí ẹ̀dá gọ́gá ọ̀yà gbẹdúgbẹ gọ́gá, olórí burúkú olóṣì, kúrò kúrò dídí, kúrò kúrò dídí, olóṣì, olórí burúkú apààyàn. Eh? See, look at me. Do you see me? That woman is not your mother. She killed your father, your own father, my own brother. She's a killer. Apààyàn ni. Òun ló padà díẹ̀ àbúrò ti tèmi. So bóun náà dẹ̀ ṣe wà yìí, a máa pa á ni. Ó máa kú torí pé ó ti padà díẹ̀. Ṣó ti gbọ́? Nísìnyí èmi ni màmá ẹ̀ o, wo mi. Ó yá, hug me. Good boy. Mo ti ń bọ̀ wá bẹ́ẹ̀, orí ò tí ì pè.
Ibojì aláyé.
Agboolé lórúkọ ibẹ̀ yẹn náà?
Agboolé Àjùmọ̀bí.
Ẹ̀jọ̀ Àjùmọ̀bí.
Torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ ní agboolé Àjùmọ̀ ó lágbára báyìí o. Ẹ ta lẹ́yìn wá wá ń bẹ̀? Torí bẹ́ẹ̀ ó ń gbóná lọ́wọ́lọ́wọ́ báyìí. Ta lẹ́yìn béèrè ń bẹ̀ gangan?
Ó ní area brother mi kan, bọ̀dá Kọ́lápọ̀, ìyàwó wọn ló wà nínú ìlú Ìtawáwá, Ayọ̀.
Àǹtí Ayọ̀, mo mọ̀ wọ́n lóòótọ́. Àǹtí Ayọ̀ wà ní agboolé Àjùmọ̀ báyìí tí wọ́n fìyà jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí. Torí àǹtí yẹn ò ṣe ó tó dé mi lójú tí mo mọ̀ wọn ò ṣe, ṣùgbọ́n wọ́n fìyà jẹ wọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣe lè mú wa débẹ̀?
Ẹ wo, ẹ ní sùúrù. Ẹ wò, tí wọ́n bá mú yín pẹ́rẹ́ pé àǹtí Ayọ̀ lẹ wá bá, bóyá lẹ máa délé. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Torí agboolé wa, ẹ wò, wàhálà ń ṣẹlẹ̀ gidi gan ni tí ò ń ṣe kékeré.
Ẹ jẹ́ ká tètè, jẹ́ ká lọ.
Bọ̀dá mi, ibi táwọn lọ ṣe fìpà ṣe lè lọ bẹ̀ báyìí. Ẹ jẹ́ ká padà sílé o, torí ẹ̀rù ti ń bà mí pẹ̀lú nǹkan tèmi ti ń gbọ́ yìí o.
Kí ló máa ń ṣe? Kí ló o ti lójoojù? Ṣé máa fi ìyàwó bọ̀dá Kọ́lá lẹ̀? Ó dẹ̀ mọ́ o mọ impact bọ̀dá Kọ́lá láyé mi, o mọ impact wọn láyé mi. Ṣé máa fi ìyàwó bọ̀dá Kọ́lá lẹ̀, máa ní pé mò ń lọ? A ní láti lọ rescue àǹtí Ayọ̀ ni o.
Bọ̀dá mi, ẹ jẹ́ ká padà sílé o.
Irọ́ ni, gbogbo nǹkan tó bá gbà la máa fún un, ó máa tẹ̀lé mi. Àǹtí, ẹ wọ mọ́tò jáde, kó wọnú mọ́tò kó jẹ́ àlọ́.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Ṣé rí àti ẹ̀ lè gbé mọ́tò lọ́nà? Tábà ní ẹ jẹ́ ká gbọ́ ọ̀nà bíbá yìí, ọ̀nà yẹn wóró kan wà ń bẹ̀ ta lè gbà, mọ́tò lè gbà bẹ̀. Àti pé ṣe mọ́tò ló tóbi tó báyìí, tẹ́ bá gbélé dé inú ìlú wa, ẹ wò, ẹsẹ̀ lẹ máa fi rìn délé, ẹ ní gbé mọ́tò yìí délé. Bẹ́ẹ̀ ni mo sọ, tẹ́ bá tó wá délé kẹ́ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Ọmọ
Ẹ jẹ́ mú un lọ.
Ìyá ń jẹ àǹtí Ayọ̀ Àlè lọ́lé ìyá.
Ẹ jẹ́ máa lọlé o.
Gbọ́n nǹkan tẹ́ni yìí sọ̀nà àǹtí ẹ̀jọ̀ ẹni ṣó.
Kò sí nǹkan kan, ẹ jẹ́ à lọ.
Dìmí mú ṣòkòtò tẹ́rù bá ń bà ẹ́.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọ̀pọ̀lọpọ̀ dùn mí.
A ó dùn gbogbo wa.
Àǹtí, ṣé ẹ wá rí i pé ìyàwó ẹ̀ ta fìyà jẹ yìí, ṣé kò wá fẹ́ jẹ̀bi Ọlọ́run báyìí?
Báwo lẹ́yìn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Nígbà téèyàn pààyàn, ṣé ẹ̀yin ò mọ̀ pé ẹni tó bá pààyàn wọ́n máa ń pa ni? Ẹni tó mú dàda nítorí pé òun máa tójú ẹ̀ yọ̀dà, òun máa yọ jáde ní fùrọ̀ ẹ̀jọ́ torí ṣé ẹ mọ̀ pé idà náà máa tì bójú òun náà gbẹ̀ngbẹ̀yìn? Ẹ ẹni tó náà mọ̀ yàn pè pa, ẹ mọ̀ pé máa pòun pa náà ni. Nígbà tó mọ̀ ọkọ ẹ̀ tó pa nítorí ogún, nítorí ọlà, so ẹ fẹ́ sọ fún pé ọpọlọ sọ fún pé pípa tó ń pààyàn wọ́n máa pòun náà ni.
Àǹtí, ṣé mọ̀ pé kò yí pé a lọ sí court, ọ̀dà lẹ́bi tó pààyàn.
Ẹ sà.
Àwọn oníṣòwò yóò máa mú fèkì ńgbà mí o.
Ṣàngó mú fake, Ṣàngó mú dán ọmọ kan tó ṣẹlẹ̀, èmi mọ́lé yín, èmi á ní kó wá dágbára wò lára ẹ̀ ká lè mọ̀ bóyá wọ́n mú fake, bóyá wọ́n mú fake.
Àbá ní ká fà fọlọ́pàá àbí ká lọ sí court kí adájọ́ dájọ́ fún ká tó mọ̀ nǹkan tó máa ṣe. Torí tí ó bá di ọ̀rọ̀ ọlọ́pàá dé, ó máa padà bá gbogbo wa ní o.
Bó tó bá ti mọ̀ pé òlọ́rọ̀ gidi tó fẹ́ sọ, abẹ́tà kó wá máa lọ. Torí mo ti ń wù ẹ́ bí ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Ọ̀rẹ́ ẹ̀ tó jẹ́ pé òun ló lẹ̀ tó fi lùwọ́ tó fi everything. Ó dé bíbà yín sí èèyàn tó pàwà mọ́ ní pé kán gbé lọ sí police station. Ọlọ́pàá máa sọ fẹ́mi wípé wọ́n ti filẹ̀. Àbí ẹjọ́ kó sì dìde.
Àǹtí.
Ẹ kó sì lọ. Ẹ kó rí burúkú dìde. Mo rò pé wá dé bíbà wá gbèjà ọ̀rẹ́ ẹ̀ ni. Irú ọ̀rẹ́ wèrè wo ni wọ?
Ẹ má bínú torí.
Ẹ̀yin ọmọ alájẹsẹ́ ni iṣá.
Àti torí kó tó dọ̀rọ̀ ẹ lọ ilé ẹjọ́ ni.
Ọ̀gbẹ́ gbẹ́nu sóhun jáde.
Ẹ má bínú àǹtí.
Èèyàn ṣe ń bàtẹ́ bàtà bẹ́ẹ̀ lọ́rẹ̀ẹ́ tó jẹ́ pé ìgbà tẹ́ ẹ̀ ní lárí òun iná ni ẹ̀rí jẹ́ ẹ̀rí mu òun iná ni ó dẹ̀ wá kú tó yẹ kẹ́ gbé níjà dáadáa òṣì ló ń bá ẹsẹ̀ kan fún lọ́lọ́pàá olòṣì bóyá fẹ́ ṣúpó ó fẹ́ ṣúpó bóyá dà lára àwọn tó ń bá a sùn ni wàá tiẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣú ẹ olòṣì ó lè jò ń bá a sùn ní bẹ́ẹ̀ sí olórí burúkú kan mú fọlọ́pàá.
Ẹ káàsán mi.
Mi ò rántí ojú ìmọ̀ rárá o.
Mọ́mí, ẹ rántí mi. Èmi ní dọ́jà tó ń gbé lọ́dọ̀ bọ̀dá Kọ́lápọ̀ tí bọ̀dá Kọ́lápọ̀ rán lọ sí lóyìnbó.
Dọ́jà yẹ.
Èmi ni mọ́mí. Èmi ni mọ́mí. Èmi ni mà.
How are you doing?
I'm okay, ma. I'm very fine, ma.
Dọ́jà dot dot. Ẹ ta làwọn.
Àbúrò mi mà, àbúrò mi.
Oh, how are you, my son? Dídé dídé, má dọwọ́ látẹ̀lẹ̀, how are you? Sit down. Ẹ jókòó. Ah,
Òun gan ló help mi láti lè locate bí.
oh, I see.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìwọ náà ti gbọ́.
Ah, mọ́mí, ẹ dẹ̀ kú ọ̀rọ̀ èèyàn.
Ẹ
Ẹ wo, àṣé inú fẹ́lẹ́ kò jẹ́ àríkún àṣebí. Tó bá lómi ló máa ṣe jẹjú náà, èmi máa jiyàn.
sórí ó ti pẹ́ tí mo ti mọ̀ pé ó dájú lóbìnrin. Olórí burúkú kan ṣe kú òbí ó ṣe lọ, ó yẹ kẹ́ pàdé ẹ̀ lọ́nà. Lára àwọn tó ń bí friend ẹ̀. Bẹ́ẹ̀ ni tọ́jọ́ ńlá jọṣepọ̀ kó tó di pé Kọ́lá kú ni. Ó wá ń bá bẹ̀bẹ̀ ní pé kí n gbé lọ sí police station. Nílùú wa yìí Ògún la gbójúlé. Ẹni tó bá dẹ̀ ti pààyàn lẹ́yìn ajá tá à ń bẹ́ fógùn, ẹni tó bá ti pààyàn báyìí wọ́n máa pa ni. Nígbà tó ń mọ dìdí wọ́n Kọ́lápọ̀ wo olóore olóore ìlú.
Bọ̀dá Kọ́lápọ̀ ṣe yan ọpẹ́lọpẹ́ bọ̀dá Kọ́lápọ̀ lára èmi yìí náà.
Ọkọ̀ lè pé lólórí ayé ni.
Inú fẹ́lẹ́ mọ́mì, inú fẹ́lẹ́ kò jẹ́ àríkún àṣebí. Àǹtí yẹn ó gbọ́ nǹkan tí mọ́mì sọ ni. Wọ́n lọ àǹtí Ayọ̀.
Wọ́n láwọn máa ṣe bí òun wà lù yìí àgbọ̀.
Wọ́n ló àǹtí Ayọ̀ ló pa bọ̀dá Kọ́lápọ̀.
Òun ló pa olórí burúkú ọmọ òfò.
Mọ́mì, ó máa dùn yín gan o.
Ó dùn mí jù.
Bọ̀dá Abbas ńkọ́?
Àbáṣe òun náà wà ń bẹ́ẹ̀.
Àti kí lórúkọ àǹtí?
Ẹ Fadékẹ́mi, gbogbo wọn la wà ń bẹ̀, gbogbo ìyà la fi jẹ́.
Ẹ fìyà jẹ.
Bẹ́ẹ̀ ó ti wá kà. Bẹ́ẹ̀ ni a ní kó sùn ti òkú ọkọ ẹ̀ fún 7 days. Ìgbà tó máa fi dijọ́ kà ó kà ní. Ó lóun lòún pa. Ó lóun lòún pa òun. Ó lóun lòún pa. Kí ni kí n fún yín?
Mọ́mì, ẹ wo ṣe rí.
Ẹ tiẹ̀ ẹ wọlé wá àbí? Ẹ wọlé wá kẹ ẹ.
Ibo náà wà sí ibo làǹtí Ayọ̀ rẹ̀. Ó yẹ kí ẹ jẹ́ rí.
Irọ́ ó ti a máa ń sa sóhùn ni. A máa dé mọ́gi tá a máa sa sóhùn, a tún ti gbé síbì kan bẹ́ẹ̀. Ẹ̀yin náà ẹ tiẹ̀ wá lọ wò ná. Ẹ wá lọ wò kẹ́ tó jẹun.
Okay.
Ẹ má bọ̀, ẹ má bọ̀. Ẹ wá lọ wò kẹ́ tó jẹun. Ẹ má bọ̀.
Ẹ mọ́mì.
Torí àwọn tó lọ mú ẹkùn Afọlábí yá yìí o.
Kí ló ń sọ yìí? Àkùkọ bàbá mi láéláé. Èmi tí ń ṣe ná ògúnfe kí n tó máa bọ̀ níbi iṣẹ́ láàárọ̀. Ń se ọbẹ̀ lálẹ́ ìwọ̀ ẹ̀rú. Ń se ọbẹ̀ kódà ń wo àmàlà sí ebi.
Bó tiẹ̀ ní kò tiẹ̀ pé mi pé ọ̀rọ̀ wàhálà burúkú ni wọ́n kó àwọn àbálòjì àwọn ẹ̀kọ́ yìí. Ọlọ́pàá bá dé nísìnyí, ta ni ọmọ ọ̀làrò òfò òun ò lè ṣẹ̀wọ̀n. Ló mú dé káfà lé lọ.
Mi ò lè tọwọ́ bọ̀wé.
Àmọ́ ẹ̀yin wà nílùú láti jọ ẹ wà bí kan ẹ tiẹ̀ wá lọ gbọ́.
Ẹ̀yin ọ̀rẹ́.
Ǹlẹ́ o.
Ẹ ṣé gan.
Ẹni ọ̀hún ò rè.
Ẹ̀hẹ́n, ó rèé. Àyìnbó lẹ́yìn wá wà látijọ́ àròpọ̀ arábìnrin ò lẹ́bí tí yóò lára.
Kò rí bẹ́ẹ̀, mo ò sí lé ni.
Ntí náà ni tí ń bá sọ bọ̀ náà látàárọ̀ pé ẹ̀yin wà níbì kan ní lálátijọ́ yìí, ẹ̀yin ò wá yọjú.
Kò sí nílé. Wo arákùnrin alákọ̀wé, sórí tó bá gba ìròyìn ẹnu òfìfo ọdún yànmùyànmú, ó fi nǹkan lẹ̀ o.
Wọ́n ṣe bẹ́ẹ̀.
Tó bá yẹ pé ká fi nǹkan lẹ̀, mo ti gbọ́, mo ti gbọ́.
Ó fi nǹkan lẹ̀, ó fi nǹkan lẹ̀ ní ràpájì.
Ẹ wá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí ni wípé ṣe rí mi ò mọ̀ pé mo máa bá ru situation báyìí.
Nìkẹ́ni àwọn olùfẹ́ fún lélẹ̀ táwọn rù káàkiri dání ìrísẹ́ ebi tí mò ń wò nu owó lẹ́wà ìfún mi ìyún ni ó fẹ́ mi. Yóò làwa lè rí ná. Wo lọ́ọ́ mú wá.
Ẹ ti ṣe yẹn. Ẹ ti sáré lọ.
Ọ̀gbọ́mọ súnmẹ́yìn ọ súnmẹ́yìn ló ń ṣọ́ sọ pé àwọn ò mówó ná.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ọ̀dọ̀ rẹ o.
Kí ni ṣe ọ́? Tó bá fà á lọ́wọ́ ọ̀bọ ọgbọ́mọ kankan mi báyìí.
Okay,
Sọ pé àwọn ò mówó ná. Kí ni ṣe ọ́ tó wọ súùtù?
okay, ọ̀rọ̀ náà one.
Kí ni ṣe ọ́? Mo ṣe sọ̀rọ̀ ni.
Ọ̀yà lọ mú wá ṣé gbégbé mu.
Ọ̀yá aláfíà. Mo ti mú. Ẹ tí mú lọ ni. Nígbà tó rí ẹ mú àwọn ẹ fún ẹ ọ̀ǹtọ́ọ̀sì méjì, òun náà ó gbọ́, òun náà gbọ́ ọ̀ǹtọ́ọ̀sì kan kémi wá rèé mu wá, mo ti rèé mu.
Wá ṣọ́ ọ ṣó gbádùn.
Okay, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ẹ má worry, ó yá, òun rẹ̀.
Kí ló mọ̀ tó ń fowó ṣe?
Ọ̀sẹ̀ di lọ́ndọ́ lánàá.
Ẹ burú, wọ́n rà lẹ̀
Ó náà dà.
Hello? Bídèmí ṣe tó à ń di mọ́tò. Ok, mo ti ń bọ̀, mo ti ń bọ̀, mo ti ń bọ̀ sí start mọ́tò sílẹ̀, mo ti ń bọ̀.
Mú bóde olórí ibú ni ọ́ ni.
Ẹ̀rọ apẹ́wò.
Bó bá rà lọ́ bá ń kún lọ́ bá ń kún lọ́ bá ń kún lọ. Mọ̀ wọlé mọ̀ wọlé.
Wọ́n nà jù, wọ́n ti lù jù, wọ́n lù jù, wọ́n lù jù.
Ó lè fi mi náà lórí ìbùsùn.
Ẹ̀wọ̀, ẹ má kó bá wa o. Ẹ má kó bá wa o.
Ẹ wò ẹ gba ẹ̀nà ẹ̀yìn bẹ́ẹ̀ yín tẹ́ ẹ bá gba mi tẹ́ ẹ gbà lọ́ba ẹ mú yín ikú pẹ̀ yín méjèèjì.
Ẹ má kó bá wa o. Ọ̀nà ẹ̀yìn ní ẹ gbà o. Ẹ má kó bá wa o.
Ẹ rí mi o, ẹ rí mi o.
Ẹ má kó bá wa o.
Níbo torí ní àsìkò tó kù báyìí ẹni orí bá wá yọ
Gbọ́ ẹnu orí yọ.
ẹ dàpọ̀ náà bí lọkùnrin ń bá ẹ gbà bẹ̀bẹ̀ máa pàdé yín.
Ẹ má pa mi gbágbá.
Ọlọ́pàá, àwọn olórí bú yẹn lélẹ́yìí, gbogbo àwọn olórí burúkú tó ń dàgbà.
Ṣe mí dáadáa, má ṣì mí lóde.
Ọmọ rọra jọ. Má ṣe mí jẹjẹ o, ṣe mí. Wọ ṣòkòtò ní mo wọ mi ò wọ pátá.
Move them.
Má ṣe mí léṣe jàre.
Aláyé rọra àjọ ayé.
Move.
Move. Àlàyé kí ló dé?
Move, move.
Ọ̀rọ̀ àjàre.
Hello.
Move, move. Ọlọ́pàá.
Ọlọ́pàá.
Gbogbo ara ṣe.
Dúró, mi ò lè sá lọ. Ó rà náà.
Wọ́n bá ṣe wèrè tí wọ́n jà ní kọ́ forí gbá kan kéré. Ẹ má ti mi o.
Aláyá máa dé o.
Bọ́ọ̀. Yín sùúrù.
Bọ́ọ̀.
O fẹ́ sálọ àyè.
Ẹ̀yin wèrè, Ọlọ́run gbà fún yín, mo bọ́ lọ́wọ́ wọn, rò pé mo lè kọ́. Yé bá.
Ọlọ́pàá, in fact, mo wà impressed pẹ̀lú gbogbo iṣẹ́ tẹ́ ti ń ṣe ní oko yìí. Fídíò tí Fúnkẹ́ record yẹn tí mo fi wọ̀nyí yẹn, a ní láti arrest woman yẹn and the whole of those people, a ní láti arrest wọn.
Kò sí problem, Mr. Doja. Lórí nǹkan tẹ́ sọ yìí, àwọn náà a máa make sure pé a ṣiṣẹ́ wa bí iṣẹ́ according to our information tí a ti gather àtàwọn evidence tó wà lọ́wọ́ wa, pàápàá jùlọ video proof tí ẹ fi wọ́n wá tó fi jẹ́ ká rí pé Mrs. Agbọ̀nrín tó ṣe murder àtàwọn lọ spearhead conspiracy yẹn. Àwa náà àwa mú dáyín lójú pé a máa ṣiṣẹ́ wa bí iṣẹ́. Ìyẹn kò fọkàn balẹ̀, ẹ get and disappointing.
Ah, ẹ̀yin ọlọ́pàá, ẹ wo, ẹ lè rí màmí mú o.
Kí ló dé?
Ah, màmí burú gan torí pé ẹ kì í ṣaráàlú yìí ni. Nílùú ìgàn pàápàá wọ́n lé wọn títí tí wọ́n rí wọn mú. Ah, ẹ lè rí ìyá mi mú o.
In that case, báwo la ṣe get in touch pẹ̀lú wọn? Torí ìjọba làwa, amúnimóògùn ni.
Ẹ wo, ẹ gbàgbé nípa ọ̀rọ̀ amúnimóògùn àbí nǹkan kan bẹ́ẹ̀. Ṣé rí ìyá mi, èmi nìkan ni mo lè rí mú. Bẹ́ẹ̀ ni.
If that's the case, I think we need to act fast. Àbí kí lẹ feel?
In that case, Officer Tomisin, ìwọ ò ní lè tẹ̀lé wa. Make sure pé ẹ get van. Àwọn guys tí arrest yẹn, ẹ rí dájú pé ọkàn dé custody. Ṣe Jẹ́ kí èmi àtòun ká jọ lọ. So ẹ jẹ́ ká tètè máa lọ. Okay.
Bọ̀dá mi, ọjọ́ tí mo wá fẹjọ́ ẹ̀sùn bí ó lẹ́nu mi rùn, òun ló ti délẹ̀ yìí o, kẹjọ máa ràn, èmi jáde lọ ń tèmi. Tó bá pè mí, màá sọ̀kò Èmi ní dá sí kìíní.
Ṣé wàá ní dá sọ̀rọ̀ àbúrò ẹ̀ ní báyìí?
Stand up, stand up, stand up. Stand up, stand up, stand up.
Ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ó yẹ ká ní pàtàkì ṣe sílẹ̀ rẹ̀ wa. Ẹ jọ, ẹ bẹ̀ mí ní mo fún ọ níyà àti bàbá báyìí.
No, at all. Mo mú nǹkan tẹ́ ń tọ́ láti emphasize, but a lè ṣe yẹn torí àsìkò change làwọn sìn. Tẹ́ bá need anything, ẹ wá ságọ́ wa. Oya. No, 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 at all, at all. Move, move, move.
Ọmọ tẹ̀mí lára, bọ́dá mi.
Ṣó tán sí? Ó padà bà record family wa jẹ́ pẹ̀lú orí burúkú ètò ìṣe káàkiri. Àṣẹwọ̀n inú ẹbí. Ìfẹ́ wo lọ báyìí sí torí Ọlọ́run. Sálàgídẹ̀ ti kú, ó tó wá ń yára ló.
Dúró bẹ́ẹ̀. Ẹ fún bẹ́ẹ̀dì, èmi obìnrin bí ọkùnrin, wọ́n ròyìn mi fún yín ni. Ah, ah, inú ilé mi.
Ẹ wo, ẹ wo màmí, ṣe rí gbogbo yìí tẹ̀ ń sọ yẹn, kékeré ni ọwọ́ amú yín ni lẹ́yìn kẹ́ máa tẹ̀lé wọn.
Madam Agunrin, you're under arrest for conspiracy and murder. Anything you say or do will be used against you in the court of law.
Ọ̀ṣunfúnkẹ́ sàn ọmọ di o èmi. Wọ́n lè mọ́ mi èmi. Dúró bẹ́ẹ̀. Ọ̀nà kìíní ká kọ́ ọmọ náà má lè rìn. Ogun bá mi ní gbọmọdé olúgbó, ogun bá mọ́tò mọ́tò ní ọ̀dọ̀, ogun bá mi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ kiri gbogbo ilé èsùsù. Wá pè rẹ̀ kọjú kan yóò yẹ ó yẹ.
Mami, ẹ wo, ẹ wo, ẹ gbẹ́sẹ̀ lẹ̀, kí ló yẹ ń yẹ? Ó yẹ kó yá ni. Ẹ wo ìyá mi, ṣe fẹ́ gbọ́, ẹ tẹ̀lé wọn jẹ́jẹ́. Bẹ́ẹ̀ bá gbẹ́sẹ̀ lẹ̀, tẹ́ bá dẹyẹ, wọn á gbé yín ni.
Ẹnìkan ò má tẹ́gùn. Ìwọ kẹ̀, ó ṣèwọ òrìṣà.
Ìyá mi.
Dúró bẹ́ẹ̀. Ẹ wọ òrìṣà, ó dé ìyẹn kó tó fi kara hàn kókó. Ẹ fún bẹ́ẹ̀dì. Òòṣà Fúnkẹ́, olóṣù kẹ́yìn bọ̀.
Ah, ìyá mi, àwọn ìdíyẹ mi ló yẹ́yin tí mo lọ kó. Mo wò pé bóyá a lè fi rí nǹkan ṣe tó bá dọwọ́ alẹ́ ni.
Ó mà kéwèé o, àmọ̀kànmọ̀kàn náà ń ṣe ọ́, kò dẹ̀ tún sọjọ́ ẹ̀. Ṣé orí tí ò yẹ ń fi yé ọ lónìí? Ṣé orí ẹni tó kó lọ́wọ́ òun? Èèwọ̀ agbára mi ni o. Ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá jẹ́jẹ́ ni, ìṣèyá ni, bàbá ni, àbúrò àbẹ́gbọ̀n, àbọ̀mọ tí mo ti ní òun bí, kò gbọ́dọ̀ sẹ́yìn ìlú mi lára o. Njọ́kíjọ́ tó bá sẹ́yìn ìlú mi lára, gbogbo agbára mi pin. Mo ń sọ̀rọ̀ tó ń ṣe náà, wọ́n ní àwọn mi ni. Ẹ fúnra kọ́ bá lọ.
Mi mú kọ́.
Mo ní o máa lọ. Wọ́n lè pọ́n ojú mi láàárọ̀ yìí. Ọmọ inú ọ̀ka ní ṣekú pọ̀ka. Ọmọ inú èrè ní ṣekú péré. Òṣàfúnkẹ́, ọmọ bíbí inú mi ò lè ṣekú pa mí. Àṣàṣegbè kan ò sí. Àṣepamọ́ ló wà. Move.
Ó tó tàbí ó tó, tá a bá ní ká ṣe rere, torí òní kọ́, torí ọ̀la ni o. Ee, ayé ẹ̀gbọ́n, rere ló pé o, ìkà ò pé o, ohun tá a bá gbìn la ó ká dandan.
Fúnkẹ́, Fúnkẹ́. Ah, Fúnkẹ́, ẹ sórí mo ti wọ ẹ́ káàkiri, mo rí ẹ, mo á ní pé kí n wá síbi ọwọ́ ẹ̀yìn báyìí, bóyá màá tiẹ̀ rí ẹ, mo fi sight ẹ lọ́ọ̀kan.
Nǹkan ní pé kí n jókòó síbí báyìí náà ni.
Fúnkẹ́, I understand. Sórí mo lè ní o má rò ó tó rò, ìwọ àti mummy nìkan náà ni. But if you don't mind, I would like us to start staying together. Mo fẹ́ kó tẹ̀lé mi lọ sí Èkó, ká jọ lọ máa gbé.
Dada, ó ṣé gan-an, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Mo ti gbọ́, màá tẹ̀lé, but just as a friend.
That's good. It's a good place to start. Èmi àti Àǹtí Ayọ̀ á sọ̀rọ̀. And Àǹtí Ayọ̀ dẹ̀ jẹ́ kí n máa mọ̀ wípé òun máa fẹ́ kí n máa run company ọkọ wọn lọ. That's company Bra Kọ́lápọ̀. And you see, you are a very, very, very intelligent person.
And I would like us to run the company together. Mo fẹ́ kí èmi àti ẹ jọ máa kájọ máa fọwọ́ wẹwọ́ sórí olóòótọ́ ni ẹ́, and mo like bó ṣe jó lóòótọ́ yẹn. Ó mọ nǹkan tó ṣe nípa ti mọ́mì yẹn, ó jọ mí lójú gan. So because of that, I want us to run the company together. Mo fẹ́ lẹ́yìn tí máa fojú jọ, even tí n bá sí around.
Ah, but lóòótọ́ mo kàwé, but mi ì kàwé púpọ̀, OND lásán ni mo ní.
It takes more than formal education to run a company. Èèyàn ní láti torí tó kà yẹn, òun náà ló ń jó òun, and you can still go back to school. You can work and go to school. Ṣé you understand?
Ok, mo ti gbọ́.
Ah, in fact, I'm impressed. I'm impressed. Ṣùgbọ́n share up. Hmm? I will do my best. Èèyàn ló ràn mí lọ́wọ́ débi tí mo wà yìí, Bọ̀dá Kọ́lápọ̀ ni. And if I can do the same, I'll be glad.
Rere o, rere ló pé o. Rere o, rere, rere, rere o, ìkà ò pé o. Rere o, rere, rere ló pé. Rere o, rere ló pé o. Rere o, rere, rere, rere o, ìkà ò pé o. Rere o, rere, rere ló pé. Ẹni tó bá gbẹ̀bù ìkà láyé o, dandan ni kó kéré ìkà o. A ò lè gbàlù bọ́sà o, ká wá fi